Òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. Ọbẹ̀ ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ìgbà wo lẹ̀dá ronú láì ṣe bí ọ̀rọ̀ ẹ̀dá kan mí lóminú. Ohun tó ń fọ́ ni lórí o kò yẹ kó pa ni lórí bí ata òpin ọ̀sẹ̀ o. Ó kàn mí lóminú ọ̀rọ̀ ayé yìí o. Òkùnkùn ọkọ̀ lè ṣiṣẹ́ ìmọ̀lẹ̀ o. Ẹ̀dá ò máa gbọ́n bí Ọlọ́run. Òun ló kú yé, òun ló kú yé. Ohun tó dé tíbi fi wà nínú ìrẹ̀, òun ló kú yé. Àmọ́ ohun tó ń fọ́ ni lórí ọ, kò yẹ kó pa ni lórí bí ata kákíyèsí ọ. Iṣẹ́ òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. Iṣẹ́ òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. A ò lè fi wé ìmọ̀lẹ̀ o. Ó yàtọ̀, ó yàtọ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ẹ ronú jinlẹ̀ o. Ìgbà wo
Like, baby, sorry, mi kò lè mọ bí mo ṣe lè explain irúfẹ́ tí mo ní sí ẹ.
Inú mi gan dùn. Kí n tó pàdé ẹ̀, mo mọ nǹkan tójú mi ti rí o. So that's why I cherish every moment we spend together. Inú mi máa ń dùn gan.
Ojúmọ́ báyìí mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run dídí fi ẹ̀tọ́ rẹ fún mi.
Ah, èmi ló yẹ kí n máa dúpẹ́. Oore ńlá lọ́rùn ṣe fún mi.
Most importantly, má gbàgbé ọ̀rọ̀ tí doctor sọ fún ẹ o.
Má worry, mi ò ní ṣe wàhálà.
Mo dẹ̀ mọ̀ pé oyún tó wà nú ẹ̀yẹn méjì ló máa fi bí.
Dandan ni.
And it's gonna be two boys.
Irọ́, jẹ́ ká pín one boy, one girl.
Oh, one boy, one girl. Ìkan tó fẹ́ nìyẹn. Kò sí wàhálà. You know I love you, right?
I love you more. Beautiful.
Ṣé wàá rí i pé èmi náà mọ lóúnjẹ tó wà pa?
I could try.
Ṣé.
Ẹ má try láti sọ anything bẹ́ẹ̀ yẹn. Ṣẹgbọ́n bí. Yes! Tó bá pariwo, máa fi ìbọn fún orí ẹ̀yin méjì dànù.
Daniel. Mo ṣe sọ yẹn gẹ́lẹ́, má try láti ṣe nonsense. Àìjẹ́ bẹ́ẹ̀ sàpàlà gbáyé rẹ̀ o.
Confirm.
Yọ̀rọ̀ máa rí fásì bọ́ ṣe fẹ́ rí fásì náà ni.
Ẹni dúró ẹni, ẹni bá. Tó bá pẹ́jù máa fún orí ẹ̀yin méjì dànù.
Sọ́ọ̀mù bíi jẹ́ àmọ́ ni.
Ẹ̀mí èèyàn jọ mí lójú o.
Ìwọ ṣàfihàn sílẹ̀, àwọn gbọ́dọ̀ jáde níbi nígbà wọn fẹ́ pírísẹ́ńdì, ayé ni wọ́n fẹ́ bàjẹ́.
Ace, o ti ń gbọ́n jù, o dẹ̀ ń fabricate mọ́ mi lára bó ṣe ń gbọ́n yẹn.
Ṣe nọ́mà ó ti rí ẹ bẹ́ẹ̀.
Ṣé mo pẹ́ pẹ́ gan mẹ́rin ṣá?
Iṣẹ́ òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. Iṣẹ́ òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. A ò lè fi wé ìmọ̀lẹ̀ o.
Mo ti ń sáré jù.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Ẹ má
And then my way we say.
confidently yẹ kọ́ bá ti rí bẹ́ẹ̀ ni kọ́ ọmọ pọ̀ sí a ó ti yí ẹ bọ́ ni.
Bọ̀bọ̀ yìí,
Ẹ̀rín yẹn náà ni.
bọ̀bọ̀ ya smile, mo no smile.
Sẹ́kọ̀ọ́ afẹ́ gbáyé rẹ̀ ni ẹ̀rín kan smile ṣe understand me.
Ó ti ń yẹ bẹ́ẹ̀ yẹn, ó ti ń yẹ mí.
Ọ̀ṣà àmọ̀ bó ṣe fẹ́ lọ àbí báwo ìyá mi ṣe rí Bá a ṣe wà, ayé ìdùn gan.
Ọ̀rẹ́ ni wá. Ó dùn gidi.
Níbi tó dùn dé, àwa nìkan la mọ̀ ẹ́ pé níbi tó o bá ti débi tó ti máa dúró yẹn, o gbọ́dọ̀ dúró.
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ tí mò ń sọ fún ẹ, pàdé mi?
Ó yá bẹ́ẹ̀ ya.
Dúró.
Ó ti yé bẹ́ẹ̀.
Dúró.
Ó dà bẹ́ẹ̀.
Ọ̀fẹ́ rọrùn ni. Ẹ̀rí ẹ̀ náà ṣe ní
Ó yá.
Yẹ wà rẹ̀ lọ.
Àlàyé máa balẹ̀ kó bọ́lẹ̀.
Ṣé máa ṣe àwọn mi ní kájọ bọ́lẹ̀ ní àbí?
Ṣé yá rere ṣá? Wọ́n ní ìjà bẹ́ẹ̀ ni. Mo ní kó bọ́lẹ̀ sẹ́yìn méjì kẹjọ bọ́lẹ̀. Mo ti bá ìbọn fún ẹ, ó máa lọ́jà wọn wá nílẹ̀.
Mo ní ká bọ́lẹ̀.
Wọ́n ní sùúrù.
Pẹ̀lẹ́ rìn.
Òun nìkan mo ní kó bọ́lẹ̀.
Èmi kọ́.
Àbí báwo ni? Àbí? Ó ti yẹ. Wàá ṣe rìn. Ó jẹ́ sọ fún káyé tó
Àlàyé ó yá move díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀. No time, no time, no time, no time. Mo ní o máa rẹ́rìn, má bójú jẹ́sẹ̀.
Rẹ́rìn. Olórí.
Ṣarajọ má ṣayẹ gẹ̀gẹ̀, ṣé ti gbọ́? Ó yá máa lọ bẹ́ẹ̀ àlàyé. No time, no time, no time.
Àlàyé.
Mo ń bẹ́ẹ̀ jọ.
Face here.
Àyíkọ́ òbí. Kó tó máa gbọ̀n bí ìgbé ìjímèrè.
My name is Tessie.
Yes, ma.
Ẹ̀ṣẹ̀ tó ga jù, tó tóbi jù, tí wọn kì í fi ń ṣẹ̀ mí, òun ló ti fi ṣẹ̀ mí.
Ah.
Yeah. Ó ti jẹ èèwọ̀, ó ti ṣàṣemáṣe. Mi ò kí ń fẹ́ gbọ́ wípé obìnrin kankan Daniel.
Ọ̀ṣẹ́ Ọlọ́run.
Oh, shush it.
No forgiveness. Ṣọgbọ́n òyìnbó kan sọ. Shush it.
Now.
Ọ̀fẹ́ rọrùn rẹ ni.
Ó yà ẹ́ lẹ́nu.
Shush it.
Just so you know, ìwọ ni obìnrin ẹlẹ́ẹ̀kẹta tí máa rọrùn sọ́run. For the same reason.
Ah! Yeah! Yeah! Ọlọ́run má jẹ́ kí n ṣoyún ni o.
So, have this.
Ah! Ìjú.
Gbà! Pẹ̀lú kọ̀dísàn.
You need something chilled. Ó tutù dáadáa, right?
Kóòkì kó tutù.
Ṣí.
Kí ló sọ rẹ̀ kó mi gbọ́?
Kò mú.
Ó ní kó sí.
Omi àmúrọ̀rùn mi nìyẹn.
Màámi.
Ó yá ìdábọ̀gọ̀. Dábọ̀gọ̀ sẹ́nu.
Ẹ̀yin kan máa mú. Èmi yà lẹ́yìn rẹ o. Kẹ́bà ọ̀nà a.
Ṣé o mú?
Empty it.
Ẹ̀yin kan parí ẹ̀ tán.
Ó yá gúnfè. Gúnfè.
Ẹ filẹ̀, yìí tó ti mu yẹn.
Ọ̀fà ó ti gúnfè.
Let's go.
Ìyá àwọn boys. Kékeré làásọ̀. Ó gbàgbọ́. Ìgbọ́n máa wò ní ọ̀rọ̀ tí ẹ ó ti gbọ́jọ́ kúrẹ́ rẹ̀. Ẹ̀jẹ̀ dúró nìrí à.
Mr. Daniel, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn aláàánú tó ń tètè rush ìyàwó yín wá sí hospital wa. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tá à ń sọ kọ́ ni àbá máa sọ báyìí.
Ṣé tiẹ̀ rí dókítà, kọ́lọ́hún bá kó gbà wá lọ́wọ́ èèyàn tó ń ṣọ́ ni tẹ́yìn ò mọ̀ rárá.
Ẹ ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín, sir? Ṣé ìyàwó yín àti anybody jọ ní gbólóhùn asọ̀?
Ìyàwó mi àti anybody pé wọ́n jọ ní gbólóhùn asọ̀. Àtìgbà tí màá ti Fọlápé ti ń fẹ́ra wa, Fọlápé ò bẹ́ anybody jàre. Fọlápé gentle gan, kò dẹ́ ṣe ọ̀kan tó máa ń fa wàhálà rárá tọ́.
Because nǹkan tá a discover ni pé wọ́n fún ìyàwó yín ní poison. Poison yẹn dẹ̀ ti affect oyún inú wọn. Calm down. Calm down, sir, please.
Kódà mo ṣe ń plan láti gbé lọ sọ́dọ̀ dad mi láti rí dad mi so that I lè prepare for wedding. Ah, God.
Ṣé ẹ máa like láti wọn? Ṣé máa like láti rí wọn? Atọ́nà.
Fọlá, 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 ẹ̀mélòó mo pè ẹ́? Mo fẹ́ kó o jìnnà sí Daniel gidi gan-an, jìnnà sí réré.
Àmọ́ atọ́nà, ẹni tí mo nífẹ̀ẹ́ sí ni Daniel.
Ìfẹ́. Ṣé o mọ̀ yìí pé ìgbà tá a bá kú là á dèrè? Èèyàn ò sunwọ̀n láàyè. Ṣé o rí ohun tágbàlagbà bá jókòó tó bá rí, tẹ̀yin ọmọ kéékèèké bá gorí òkè, ẹ lè rí i? Ṣé ìwọ ò mọ̀ yìí pé gbangba ayé ó sàn ju kọ̀rọ̀ lọ? Kékeré mà nìyí tó rí kọjá. Jìnnà sí Dáníẹ́lì. Fọlá kókókó la máa ń rán fáaditì. Ṣé o mọ̀ pé èyí tó ṣẹlẹ̀ sí ẹ kọjá, ó mọ̀ rí bí jàjàbọ̀? Bóyá eléyìí tó ń kanlẹ̀kùn kòkòkò yìí gbére ni. Ah, mi jìnnà sí Dáníẹ́lì. Ré ré ré. Ẹ lè rí Fọlá á dáa. Jìnnà sí Dáníẹ́lì ré ré ré.
Ah, ẹ káàbọ̀.
Kúnlé, kí ló wá ń rò látẹ̀kàn?
Ẹ ò wo nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi sẹ́yìn, ó kàn jẹ́ kí ayé sú mi ni, mo ń rò.
Gbogbo nǹkan tó wà nílẹ̀ yóò tó rò. Ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni o. A ní sín pẹ̀lú òkú ẹ̀ láéláé.
Ó tọ́ lẹ sọ. Báwo wà níbi iṣẹ́?
Wẹ́, a dúpẹ́ f'Olúwa. Ṣùgbọ́n kí n má tàn ẹ́, mi ò pa tó 1,000 lẹ́nu. Gbogbo owó tó wà lára mi bí kò tó 1,000 rárá.
Gbogbo owó tó wà lára yín bẹ́ẹ̀ ìwà yóò tó 1,000.
Bẹ́ẹ̀ ni.
Ah, mi máa títà látàárọ̀. Gbogbo àwọn tí mo jẹ ní gbèsè gan tí wọ́n kó ọjà fún mi. Àwọn ẹlòmíràn tó wá kọjá lọ́wọ́ tèmi náà tán tí sanwó kò jẹ́ kí n lè sanwó olówó tèmi náà jẹ. Mi torí ẹ̀mí tiẹ̀ tajà àwọn ilé ní rárá, so mi ì tí tà.
A sì wáṣẹ́ títí tí a ríṣẹ́. A kàwé ká lè fi ṣiṣẹ́ tó dáa, a ríṣẹ́ ṣe. A rìnrìn rìn títí títí gbogbo bàtà gẹ kúńbà mọ́lú ẹ̀ lẹ́sẹ̀. Ẹ́ ó ga o. Ó sì nǹkan tá a máa ṣe. A lè dólú alẹ́ bí. Ó ti bẹ́ẹ̀, a lè dólú alẹ́ bí. Ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run á gbé aláàánú kò wá tó máa ṣe wá lóore.
Kí lẹ máa jẹ báyìí?
Gbogbo nǹkan tó bá ti wà lé, ohun tó bá ti wà lé máa jẹ.
Mr. Ọlákúnlé.
Lọ́yà, kò yẹ kó máa lọ báyìí o. Ẹ jọ, ṣé torí pé mo jẹ́ ọmọ kékeré òun ni wọ́n ṣe fẹ́rẹ̀ mi jẹ ni? Nígbà tí mo gbé Uber fún yàn tó jẹ́ mẹkáníìkì pé kó bá ń túnṣe Uber yìí, òun nìkan ni mo ní láyé lọ́rùn tí mo fi ń wo oúnjẹ sẹ́nu ara mi. Uber yìí wá sọnù ní ṣọ́ọ̀bù ẹ̀ tí mo dẹ̀ mọ̀ kóhùn ló gbé. Fine, I charge ẹ̀ sí court, alọ́ lálákọ̀ọ́kọ́, alọ́ lẹ́ẹ̀kejì. Mo dẹ̀ ti ń rí pé ẹjọ́ yẹn sì ń fẹ́fọ̀ òun. Ẹ jọ, ṣé mi ò ti lose case báyìí ni? Kí ni wọ́n gbà yín fún lọ́yà fún? Kí ni mo gbà yín ní lọ́yà fún? Ẹ sọ fún mi náà.
Mr. Ọlákúnlé, ẹ calm down.
Mi ò calm down, mi ò lè calm down. Ah, ìgbésí ayé mi ni mo ń sọ̀rọ̀ yìí náà, ẹ̀rẹ̀ ní calm down.
Mr. Ọlákúnlé, ẹ ní sùúrù, ẹ calm down. Ok, ẹ jókòó.
Àyọ̀, mi ò lè jókòó, mi ò lè jókòó, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí.
Ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jókòó. Mr. Ọlákúnlé, why are you doing like this?
Kí n jókòó?
Ẹ jókòó.
Kódà mo ti gbọ́.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mo lè handle case ilẹ̀ fi gbé wá fún mi? Tí wọ́n mọ̀ pé mi ò lè handle case yìí, ẹ ní gbé wá fún mi rárá náà. So kò yẹ kí n máa bínú báyìí. Mr. Ọlákúnlé, ẹ̀yin náà kò kú. Yeah, ẹ kókó gidi gan ni. Ẹ mú original copies mọ́tò yín, ẹ wá kó sí inú mọ́tò. Wọ́n tó yẹ pé photocopy ló yẹ kẹ́ kó síbẹ̀. Ẹ wá mú original document, original gbogbo copies yẹn, gbogbo document mọ́tò yẹn, ẹ wá kó sínú mọ́tò. Wọ́n wá jí mọ́tò gbé lọ.
Ṣé mo rí pé original copies tẹ kó sínú mọ́tò, òun náà people yẹn lò against one sìn.
Ah, lọ́ọ̀yà, mo ti ṣe mistake. Mo ti ṣe mistake. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe báyìí? Ṣáà ti lose case báyìí.
Ah ah, lose case nílùú ìṣá? Ah ah, ó yẹ kẹ́ mọ̀ mí náà. Ah, lose case kankan o. Máa make sure pé a rí mọ́tò yẹn gbà because orúkọ yín ló wà nínú mọ́tò yẹn.
Bẹ́ẹ̀ni, orúkọ mi ni.
A máa rí mọ́tò yẹn gbà. Ẹ̀kọ́ tí mi ṣàfẹ́ kẹ́yìn ṣe ni pé kẹ́ ní sùúrù, ẹ fi ọkàn yín balẹ̀, ṣe ti gbọ́? Ẹ dá gbogbo ẹ̀ dá mi.
Ẹ ṣé gan, ẹ ṣé gidi gan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí mọ́tò mi jáde. Mi ò ní nǹkan kan mi àfi mọ́tò yìí.
Ó máa jáde.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ fọkàn yín balẹ̀, ṣe ti gbọ́? Ọlọ́run máa fún wa ṣe, ṣe ti gbọ́? Ṣé kí lẹ wá fẹ́ mú báyìí?
Ẹ ní kúre. Ọjọ́ mọ̀ tí sọ fún ìjà ẹ pé
Ẹ̀gbọ́n ṣe, ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n ní sùúrù, ẹ̀gbọ́n ní sùúrù náà.
farabalẹ̀. Kí ni mo sọ fún àtọ̀ gá ẹ níbí báyìí?
Ẹ̀gbọ́n ní sùúrù náà. Ẹ̀gbọ́n ní sùúrù.
Ó sì ẹ mo sọ fún àtọ̀ gá ẹ pé
Ẹ̀gbọ́n ní sùúrù, ṣé mo mi rí? Ẹ̀gbọ́n ní sùúrù náà. Ṣé mo bẹ yín látara ẹ̀gbọ́n? Mo bẹ yín náà.
mo ní tí máa ń sọ̀rọ̀ kọ́ abúlé fún ìjà ẹ̀ ó sì ẹ ní ọ̀là ṣọ́ọ́ṣì.
Ẹ̀gbọ́n ẹ̀jọ̀, ẹ̀kọ́ sí kiri náà ẹ̀jọ̀. Ẹ̀gbọ́n ẹ̀jọ̀ sí kiri náà ẹ̀jọ̀. Ẹ̀gbọ́n ní sùúrù náà, ní sùúrù.
How many times fún ìwà àtọ̀ gá ẹ̀ ìgbé kẹ̀kẹ́ ẹ gbọ́dọ̀ ó kún ṣọ́ọ̀bù yìí. Ó ókè ẹ fọ́ pa ọwọ́ ìjà tèmi lójú àbẹ̀ ẹ̀rù pé mo lè ó ní sórí rẹ̀ fún. Àbúrò bukú nìyẹn, àbúrò bukú nìyẹn.
Ẹ̀gbọ́n ní sùúrù, ẹ̀jọ̀, mo bẹ̀ yín ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ̀jọ̀, ẹ kọ́ sí ìbáyìí.
Ìwà àtọ̀gá ẹ máa ẹ tó máa tí gaza àkànlẹ̀ àbọ̀ ó ní kúrò yà ìṣó ìníṣó nínú swimming pool.
Ẹ̀gbọ́n, ẹ̀jọ̀, ẹ kọ́ ní sùúrù, ẹ̀jọ̀. Ẹ̀gbọ́n ní sùúrù,
Mo ní kò níṣó.
ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín náà.
Àbúrò bukú nìyẹn. Ẹ fọ́ padà tèmi lójú. Ó ṣí ẹ ní.
Ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín náà, mo ti bẹ̀ yín, kí
Ok, mo máa kún gbogbo yín ẹ ní kúrò níṣó náà mi ò yà níṣó kọ́ lọ.
ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, ọ̀gá mi ò sí ní. Ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, mo ti bẹ̀ yín, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n ní sùúrù, ẹ̀gbọ́n ní sùúrù, ẹ̀gbọ́n ní sùúrù, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n ní sùúrù, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, ẹ̀jọ̀, ẹ̀jọ̀, ẹ̀gbọ́n, ẹ̀jọ̀, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, ẹ̀jọ̀, ọ̀gá mi sílé, ọ̀gá, ẹ̀jọ̀, ọ̀gá mi sílé, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, ẹ̀jọ̀, mo ti bẹ̀ yín, ọ̀gá mi sílé,
Àbúrò bukú ni ẹ, mo ní kò níṣó níṣó yà lọ sí màá sí àbúrò bukú ni yà ìyá máa bọ́jú ìyá ẹ̀ jẹ́ máa bọ́jú níṣó ó ní kú rẹ̀ níṣó àbúrò sí ìwé yà ó yà máa jọ máa jọ sọ bí lónìí ẹ̀ mo ní kò jọ sọ bí àbúrò bukú ni yà àbúrò bukú ni yà jọ sọ bí bẹ̀rẹ̀ sí níṣó àbá ó sì ẹ̀yẹ ni ọ̀rọ̀ ni bí ìjà yín rè àbúrò bukú ni ìjà ẹ̀ ó yà bẹ̀rẹ̀ sí fọ́ọ̀kẹ̀ màá jọ sọ bí náà kó máa fọ́ọ̀kì ẹ̀ ní sórí rẹ̀ àbúrò bukú ni yín èmi ẹ̀ fọwọ́ parí èmi lójú èmi kú àbọ̀jú yín jẹ ládùúgbò yìí ẹ̀ ní kú rẹ̀.
ọ̀gá mi sílé, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n,
Lórí bí ata òpin ọ̀sẹ̀ o.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kó fún yín ní go méjì, ẹ jẹ́ kó fún yín lọ́tí kẹ́ ṣe fàájì. Kí ló ṣẹlẹ̀?
Àbúrò, mi ò lè mú nǹkan kan. Ṣé o ti gbàgbé nǹkan tí mo bẹ́ẹ̀ sọ ni?
Ẹ tí bó lájọ sọ o.
Ti bí.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ wo ẹ̀gbọ́n. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe yín? Ẹ wo, èmi ò láì nǹkan tẹ́ ń ṣe yìí o. Àti bó lẹ́jọ́ sọ. Dèmọ́lá ò já wọn sí ni.
Ọ̀rẹ́, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó dàbí kò yé wọn ni, jẹ́ ń já wọn sí bóyá ń lọ. Ẹ̀gbọ́n, kí ló dé tẹ̀yin náà ń ṣe bẹ́ẹ̀ every time now? Ṣé ẹ̀yin ò mọ̀ pé onífàájì tó bá ń ṣe fàájì lójú méjèèjì, as in mi sọ pé àwọn onídìí tó ń ṣe lójú méjèèjì báyìí left and right, wọ́n fún ọ lówó bẹ́ẹ̀ yẹn. Ẹbí ti gbàgbé sọ́gà ni pé every day of a shayo man must be bad. Tàbá kó tẹ́ ká fi ṣayọ́ là fún yín, báwo la yẹ fẹ́ bad? Ààyè kúrò ń bẹ́ẹ̀, wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ tí kẹ be happy kẹ kó fọ́kìn.
Ìwọ náà tó ń kín kàn mí lẹ́yìn níṣẹ́ tó máa fi ṣàánú mi tí wọn náà kò tẹ mo sábà pa ipa tó ń kó tó bá dé ọ̀dọ̀ mi níbẹ̀ yẹn.
Ẹ wo ẹ̀gbọ́n. Tó ń ṣe bẹ́ẹ̀ náà. Báwo ló ṣe ń lọ? Ẹ stop ẹ o. Ẹ stop ẹ o. Ẹ stop ẹ o. Tó bá tẹ bá ti provoke yẹn, tó bá fi bínú sọ̀rọ̀ sí ìsìn, wọ́n á níyàn sọ̀rọ̀ sẹ́gbọ̀nyàn. Àwọn tó lè máa sọ yẹn náà wọn ò ní mọ̀ pé kì í ṣe pé bóyá ẹjùyàn náà lọ púpọ̀ náà pé ẹ̀kọ́ ìṣẹ́ ló kọ̀ gbóyin ló jẹ́ kẹ́ gold. Yes now, ṣẹ́fẹ́ jẹ́ gba 10 years lọ́wọ́ mi ni. Ẹ gbá now. Gbogbo ohun tó yẹ kẹ́ máa lọ kùn kẹ́ kùn sí dúdú, ẹ̀yin náà kàn kó white káàkiri. Àwọn èèyàn á máa rí wọn máa wò pé orí ẹ̀gbọ́n ẹ̀ ló ti darúgbó yẹn. Ẹ̀yin náà máa wo bẹ́ẹ̀ ń ṣe, ẹ máa ń dọ̀tí mi, ẹ máa ń bà mí lójú jẹ́. Gbogbo aṣọ tí mo kó fún yín náà gbẹ̀gẹ̀ máa wọ̀, ẹ wọ̀, ẹ wo ètò ẹ wọ̀ wá, ẹ wo nǹkan tẹ wọ̀ wá. Ẹ ṣàfẹ́ máa tẹ̀ra yín lágbà, kọ́ lè máa sọ pé ẹ ti dàgbà náà ṣá, àbí? Ẹ rò pé bóyá ẹnìkan kan, bóyá ẹ lálàbẹ̀rẹ̀ ẹnìkan tó sọ fún yín pé mi ò lè níyàwó lé ni. Mo lè ní, èmi ò tí ì fẹ́ ní ni. Confirm torí tí má ti ní bùkátà ti wà lọ́rùn mi ni. Ẹ̀yin tẹ níyàwó lé gan, ẹ̀bọ́n náà lè rówó fún lè rí nǹkan kan ṣe, àbí? Ẹ pàkàndà yìí, àgùntàn paṣọ èsìndà, kò sí yàtọ̀ náà.
Mo dẹ̀ fẹ́ sọ̀, mi fẹ́ sọ̀ látàrọ̀, ẹ̀já ń tọ́ bọ̀ mí lẹ́nu kí sọ̀rọ̀ kí sọ̀rọ̀ kí sọ̀rọ̀. Ẹ́ àkódà náà. Ṣé máa mọ tí àbẹ́ ẹ̀ mọ tí jàre?
Kànmí, àbúrò mi ló jẹ́, má ṣe bẹ́ẹ̀,
Èmi rò pé gbọ̀n yín ni mo jẹ́ ni.
má ṣe bẹ́ẹ̀.
Èyí ni máa ṣe ṣàlàyé yẹn fáwọn èèyàn. Gbogbo èèyàn mọ̀ pé jù mí lọ. Ẹ ń ní mi lára o.
Ẹ̀gbọ́n ẹ wá, tó bá yẹ pé memory yìí ń short, bóyá ó ti corrupt, yá kò ṣiṣẹ́ mọ́.
Àmọ́ sórí òpó ìdí mẹ́mórì ẹ̀gbọ́n mi ṣọ́.
Tí ẹ sì jẹ́ ńlá àdúgbò gbọ́ nǹkan tí fẹ́ sọ.
Ìwọ tó mọ̀ pé mẹ́mórì wọn ṣọ̀ tẹ́lẹ̀ tó yẹ kó tó wà sọ fún wọn.
Àìrọ̀ ẹ̀ mú kó bá rí pé bóyá wọ́n lè fẹ́ gbàgbé, mo ṣe ní kí n sọ.
Okay.
Ẹ ní sùúrù. Last time tí mo wá sí car wash tí wọ́n á fọ mọ́tò, mo fún yín lówó náà.
Yes.
Ẹ̀dẹ̀ ń ṣe ń gbowó oṣù. Kí n tó tún kúrò ń bẹ̀, àṣì máa gbọ́, mo ń bọ̀, mi ti dé. Kí n tó tún kúrò ń bẹ̀, mo tún tip yín as usual. Ṣé ẹ ní savings ara ni?
Ah, no, dúró dúró dúró. Ó lọ sí káwọ́ ṣòwò lọ fọ mọ́tò wọn gbowó lọ́wọ́ ẹ̀.
Every time wọ́n máa ń gbowó, wọ́n á tún gba extra.
Ẹ jẹ́ ká máa fún wọn, kò ká kò là náà. Ẹ jẹ́ máa fún wọn, àwa máa ṣe tiwa.
Ẹ dúró, ẹ ok, ṣé ẹ̀yin ò wá lè sọ fún èèyàn tó níbẹ̀ yẹn pé ọ̀rẹ́ àbúrò mi ni o, ẹ fowó lẹ̀ fún o?
Kànmí, ṣé torí pé mo ní kó fún mi lówó ló ṣe ń sọ̀rọ̀ sí mi tó tó eléyìí? Ah ah, ó yà mí lẹ́nu o. Kó rántí pé àbúrò mi ló jẹ́. Ṣùgbọ́n ẹ̀yin méjì, Démọ́lá àti Kànmí, kò sẹ́bi lọ́wọ́ yín. Nǹkan tó dé ló ní ká wò ó. Ẹ ṣé o. Ìwọ Ọlọ́run ọba, kí ló dé tọ́rọ̀ mi fi rí báyìí? Ṣebí nítorí kọjọ́ iwájú mi lè dáa ni mo ṣe lọ kàwé. Mo ní sàtífíkẹ́ẹ̀tì tó ṣe é yangàn. Mo sì sin ilẹ̀ bàbá mi ní ọ̀nà tó tọ́. Kí wá ló dé tọ́nà àtijẹ àtimu wá dí mọ́ mi báyìí torí Olúwa? Mo wáṣẹ́ títí kò síṣẹ́. Mo wá dẹni àbùkù lójú ẹbí àti ọ̀rẹ́. Ta ni mo ṣẹ̀ gan Ọlọ́run ọba tó wá ń farapamọ́ jẹ mí níyà?
Kí ló wá dé tẹ dá jókòó láàárín òru? Kí lẹ ń rò?
Fọlápẹ́, ṣé tèmi ò tó rò? Àtijẹ àtimu kò rọrùn rárá. Mo dẹni yẹ̀yẹ́ láàárín ẹbí, láàárín ọ̀rẹ́, láàárín àwùjọ. Ṣó dáa bẹ́ẹ̀? Ìgbà téèyàn ò bá lówó lọ́wọ́, báwo lèèyàn ṣe ní dẹni àbùkù, ẹni yẹ̀yẹ́, ẹni yẹpẹrẹ? Ẹ́
Ẹ wò ó, kí wúrà tó dohun àmúyangàn, ó ti la iná kọjá o. Kò sí ẹ̀dá náà láyé tó máa ní pé òun ò la ipò kan àbí kejì kọjá kóun tó dolówó. Tólúkálukú bá jókòó, wọ́n á sọ ìtàn ara wọn. Ẹ fi àwọn ẹbí àtàrà tó ń yẹ̀yẹ́ yín, ẹ fi wọ́n lẹ̀ o. Tásìkò Ọlọ́run bá mọ̀ èdè mídẹ̀mú pásìkò Ọlọ́run tiẹ̀ ti dé, ó ti dé sínú ayé wa, kó kàn farahàn káwọn ayé rí ni. Tó bá dìgbà tó wá farahàn yẹn, ẹ wá rí àwọn ẹbí àtàwọn ọ̀rẹ́ tó ń fi ṣe ẹ̀yẹ, ẹ rí pé àwọn gan wa lanú lẹ̀, wọ́n á máa wo ògo Ọlọ́run lára wa ni. Ẹ fi wọ́n sílẹ̀. Ìyẹn ò tó nǹkan tẹ máa jókòó láàárín òru, tẹ máa kárí bọnú, tẹ máa ronú lé lórí náà. Ẹ wò, ẹ já sùn. Ẹ máa bọ̀, ẹ bọ́ ẹ bọ̀ járe, oorun yín wo ni wà.
mo wá ní.
Ẹ sùn, ẹ pẹ̀lẹ́. Ẹ má ro nǹkan kan mọ́, mi ì fẹ́ kẹ́ ro nǹkan kan mọ́. Ẹ jọ̀ọ́.
Báwo lẹ ṣe wọlé?
Tẹ́sán! Ò ń bèèrè pé báà la ṣe wọlé. Ìwọ gbọ́ láyé pé báyìí la fẹ́fẹ́ ṣe ń wọlé ni. Wọ́n ń bèèrè pé báà la ṣe wọlé. Kúlẹ̀ sílẹ̀!
Congratulations. Ìyá olóyún. Baby ńkọ́? Ó ń kíkà. Mo gbọ́ pé o ti lóyún fún Richard Daniel.
Ọkọ mi ni. Ọkọ mi ni.
Wow! Ó lọ́kọ òun ni. Interesting. So, ó tiẹ̀ tún ti fún rẹ̀ ní title. That means pé ìwọ nìyàwó ẹ̀.
Èmi ni.
Ah, good. Ó ti wá gba title tó máa rán ẹ lọ sọ́run báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Forgiveness? Ah. Ah. Forgiveness ò wá sínú dictionary tèmi. Tó bá tún ayé wá, Tó bá possible tó ní àǹfààní láti tún yàn, wàá máa mọ bọ́n ṣe ń rìn. Wo, mo gbé nǹkan àlejò wá fún ẹ.
Má ṣe mí lálejò.
Ó yá gbà. Ó dànù. Ó fẹ́ blórí ẹ̀ dànù. Ó yá gbèsè bá ẹgẹ́.
Kò di dandan kó mú tán, o lè ní ẹ aláǹpa.
Àjọkọ̀ lẹ́nu.
Movement.
Ọ̀gbẹ́ni, báwo ni?
Ẹ ǹlẹ́ sà.
Ìgbà wo ló fẹ́ fọ mọ́tò yìí tán báyìí?
A máa tó ṣe tán sí láàrin ìṣẹ́jú 10.
Ìṣẹ́ 10 báyìí, ọ̀nà méjì.
Ẹ má bínú, òun náà là ń fọ̀.
How many hours ló fẹ́ fọ mọ́tò?
10 minutes, ẹ fún 10 minutes ó ti parí. 10 minutes ó ti parí.
Tí mo fi parí gòbí mẹ́rin bẹ̀ yẹn, ó ṣe fọ mọ́tò mi.
Ẹ má bínú, ẹ má bínú.
Torí pé mo máa ń fọ mọ́tò mi dáadáa ni o. Fọ nǹkan tó fẹ́ fọ̀ fún mi.
Ẹ ṣé sà.
Bàbá, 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 fóònù yín mi jò.
Ah, fóònù yìí ta ló pè?
Fóònù mi, ẹ ti ní miss call, báyìí tó three miss call ẹ ti ní báyìí.
Ah, àwọn ará abiṣẹ́, àwọn ibi tí mo kọ application sí ni wọ́n ń pè yìí. Ní ilé iṣẹ́ tí mo kọ application sí, àwọn náà ń pè jọ, sáré bá mi fọ mọ́tò yìí parí, kí n sáré pè wọ́n.
Ok, kò sí wàhálà.
Rárá ma o.
Ah, ọkọ mi, báwo ni o?
Rárá ma. Yes ma. Adúpẹ́ ma.
Àwọn ìyá rẹ ń kọ́?
Àlàáfíà ló wà ma.
Ọdún sí ìwé rẹ o.
Yes ma.
Ọlọ́run ó wò, Ọlọ́run ó dá ọ sí o.
Àmín ma, àmín ma.
Sórí gbogbo ọ̀rọ̀ tí ìyá rẹ ń sọ fún ọ, yóò wọ̀ ọ́ létí o.
Yes ma.
Lọ́lọ́kọ mi, Ọlọ́run ó wò, Ọlọ́run ó dá ọ sí, ó ṣoríire.
Ẹ ṣé ma. Àmín ma. Àmín ma. Ó dàbọ̀ ma.
Rárá o. Ọkọ mi, ọkọ mi, dákun mo fẹ́ rí yín.
Owó náà fẹ́ tọrọ mọ́ ìgbà.
Ẹ fún wọn ká máa lọ. Èmi ò tọrọ owó. Ọ̀rẹ́ rẹ yìí mo fẹ́ rí.
Ẹ wo, à ń lọ ibì kan, màmá ẹ sọ̀rọ̀ kí á jàre wo ní kíní.
O ò ní dáràn, ọ̀ràn ò sì ní dá ọ.
Àmín ìyá. Àmín ìyá.
Ṣó o róyún tó ń bẹ́nu rẹ yìí? Má dábàá pọ́ ọ̀sẹ̀ o. Torí tó o bá iṣẹ́ ọ̀run ni o. Mo wí tèmi o.
Ẹ ṣe ìyá. Ẹ ti rí gbogbo ẹ̀ tán, àbí? Ẹ ti rí i pé mo lóyún, àbí? Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ó dá bẹ́ẹ̀. Ẹ wá ní pé kí n má yọ oyún, kí n má ṣẹ́jọ́ tí bá yọ ńkọ́?
Kò yé mi o.
Oyún tẹ̀yìn ti rí, ta ló mọ̀ bí ó máa dúró àbí kò ní dúró tẹ́ ti rí?
Àbí? Àbí?
Àárẹ̀ àbó máa gbà mí báyìí.
Wo, ìwọ ló ráyè jọ, ìwọ náà irú ìyá yìí, ṣé irú ìyá tó ń dá lóhùn lélẹ̀? Wo bó ṣe rí, wo bó ṣe rí. Ẹ̀ǹlẹ́ o, ìyá inúròde dókítà, ẹ̀ǹlẹ́ o, ayínúròde olùmọ̀ràn ọkàn, ẹ̀ǹlẹ́ o. Wo abẹ́gbẹ́ òde gòjàre àbí.
Màmá, nǹkan kan gbọ́dọ̀ ṣóyún inú mi o.
Ẹ ráwọn mọ̀jẹ̀sí, ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Mo wí tèmi o.
Mr. Latunji Taiwo, you're welcome, sir.
Yes, sir. Thank you, sir.
Bàtà wo àwọn credentials yìí tó wá pẹ̀lú wa. You have a very good result and your documents are very okay. Very, very okay. You have a nice grade.
But àwọn challenges kan wà tó máa disqualify yín fún iṣẹ́ yìí. Number one, òun ni age. We need a younger person láti lè fulfill the position tá à ń wáyàn fún yìí. Èkejì, ẹ wo bẹ́ ṣe múra wá síbí. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò múra yín. Somehow, ìyẹn lọ́gbọ́n lásán, it's kò worth it. Ẹ̀kẹta, ẹ ní the required experience láti fi lè ṣiṣẹ́ tá they apply fún yìí. So, oh sorry, ó ń wà, but we can't give you that job.
Ẹ nípa àdírẹ́sì mi sir, ibi tí mo gbà wá síbí báyìí tí mo ń ṣiṣẹ́ kékeré kan, òun ló fà á. Tí n bá sọ pé kí n padà lọlé nígbà tí mo receive call yín yẹn, I won't meet up. That's why tí mo sọ pé kí n sáré wá báyìí. So nípa age, kì í ṣe pé mo dàgbà tó bẹ́yẹn náà sir, but only that iṣẹ́ tí ò sí, ṣé wọn tí wọ́n bá ń think lójoojúmọ́, ó máa ń gbóyàn náà. Ṣé you understand? Then with the experience tẹ́ ń sọ pa ẹ̀, tẹ́ bá wo àwọn write up mi nínú interview tẹ́ conduct mi pé kí n at least I may surpass those people that have been working for 10 years. So if you look at it critically, please.
Mr. Olatunji Taiwo, yeah, àwọn mo reason pẹ̀lú àwọn tẹ́ sọ, but ṣe mọ̀, èmi náà, I'm here representing some people, and these are the criteria they give in getting this job. So since those things are not there, I'm sorry, má bínú. What I will promise you is this: I'll keep these your documents for future references. Ṣé gbọ́? All right, I take care.
Please, sir.
Ah, ẹ sà, mo ti ṣetán pẹ̀lú yín.
Yes, sir, I know, but I want you to help me for transport fare, sir.
Ah, transport láti fi lọ.
Yes, sir. Then I have no kobo with me, sir.
Ẹ sà, bákan kan lè ṣe débì ni.
Yeah, the little change I have, that's what I use to transport myself here.
Ẹ̀wọ̀n àwọn find ways yìí náà láti padà síbi tẹ́ ti wà. We are not running a charity organization here. She understand? Ah, yẹ kójú lè gbà yín tí náà.
I'm sorry, sir.
Ah, ibi tẹ́ wá ṣe tún ní kó fún lówó mọ́tò. Ah, mi ò gbóró lérí o, ẹ jọ.
Ẹ ti tẹ́wọ́ mi lọ́wọ́ láti tó ẹ̀ẹ́dẹ̀ sanwó wọn. Ẹ bàbá ẹ̀ dé mi lóhùn jàre, táyì ti lọ, ẹ dá mi lóhùn, bàbá ẹ dáhùn.
Wo, bá mi sọ fún mọ́mí ẹ̀ pé màá rí wọn lálẹ́. Ó ṣáà rí pé iṣẹ́ náà ni mò ń ṣe báyìí. Ẹ́
Àtìgbọ́n olè tí ń sọ, àtìgbọ́n olè tí ń sọ, ẹ ń fẹ́ padà sí school, ẹ jẹ́ kí n padà sí school, ẹ bá dá mi kówó ẹ ká máa lọ, ẹ bá mi kówó ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọ́n mi ní kí n gbowó yẹn kí n tó kúrò bí ẹ jọ̀ọ́.
bá mi sọ fún mọ́mí ẹ̀ ṣàṣàlàyé bí mo ṣe sọ fún ẹ yìí, ṣàlàyé fún wọn.
Lọ, iṣẹ́ wo? Ẹ kówó wá jàre, kówó jáde, kí ló dé, kí ló ẹ kówó jáde.
Kí ló dé kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ṣèbí wọ́n jẹ mọ́mísì mi lówó ni. Tọ́mọdé ní sanwó, kọ́tà yẹ ká tẹ̀ kó ẹrù wá ká tẹ̀ máa lọ. Wọ́n dẹ̀ kọ́ náà máa fè ní dé ní máa fọ̀ ládọ́là, àbí? Kọ́tà bá tẹ̀ kọ́ tẹ̀ wá kówó wá ń sìn wọn ọ̀dẹ̀ tún kówó wá.
It's alright, it's alright, it's alright. Èló lówó tán jẹ yín? Èló lẹ jẹ wọ́n?
Ẹ ṣé sà, 60,000 ni.
60,000. Kí ló wá dé, kí ló ṣẹlẹ̀?
Mo kàn ra packs drinks lọ́dọ̀ wọn kó sí ṣọ́ọ̀bù ìyàwó mi pé òun náà tún lè máa fi pawọ́dà díẹ̀díẹ̀. Òun ló fi ń mi ò dá tí ì rí san. Iṣẹ́ owó náà la dẹ̀ ń ṣe.
It's alright. Ọmọ mi, lọ jókòó dè mí. Màá fún ẹ ní 60,000 yẹn.
Irú èmi ò lè dúró, ẹ bá mi kówó mi o.
Mo sọ pé màá fún ẹ lówó gbọ́dọ̀.
Ẹ bá mi kọ́ mi ṣé èmi mọ̀ ìrẹ́ jábà mi kówó tèmi.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan?
Mo gba drink lọ́dọ̀ mọ̀ọ́sí ẹ̀ sí ṣọ́ọ̀bù ìyàwó mi pé kó náà lè máa rí nǹkan fi pawọ́dà bí mi náà ṣe ń ṣe, because a wá ṣe títí a ríṣẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀.
Kì í ṣe pé mi ò kàwé, mo kàwé dáadáa, but a kò ṣiṣẹ́. So òun ló fa gbogbo eléyìí.
Though àtìgbà tí mo ti ń wá síbí, mo rí i pé ẹ wà agile. Mo dẹ̀ rí bẹ́ ṣe ń ṣiṣẹ́ yìí pé ẹ mú iṣẹ́ yín dáadáa. So but ẹ wò ẹ, a máa ní láti ríra ká sọ̀rọ̀. Kí n tó lọ, màá fún yín ní business card mi.
Ṣé sà?
Kẹ́ pè mí. Ẹ máa wáyè láti wá rí mi. Ṣé ti gbọ́? Ẹ sì fọ mọ́tò yìí.
Mi ò tí ì kọ́, òun náà ni mo fẹ́, ni mo ń fọ̀ lọ́wọ́ tí ọmọdé yẹn fi dé sọ pé kìíní màá bá yín fọ̀, màá bá yín fọ̀ within 30 minutes àti rẹ̀.
Dé látàárọ̀. Ẹ bá ti ṣe tán kẹ́ wá, màá fún yín nọ́mbà mi. Ṣé ti gbọ́? A ní láti sọ̀rọ̀.
₦10,000.
Bẹ́ẹ̀ni,
Láì gbé láì fà. Wọ́n ṣe o. Ibi tẹ́lẹ̀ ti wá ọ̀pọ̀ arọ́pò síbẹ̀ o.
Àmì o.
Àfi bíi pé mi rówó rí Ọlọ́run ṣàánú. Ijó ló wà ní kẹ́ padà wá báyìí.
Kí n padà wá.
Kí lẹ́yìn wọ́n ṣe tẹ́ ráyè jọ? Iṣẹ́ náà dàbí alára tẹ́ ìṣe tẹ́ fi ráyè. Ẹ jẹ́ tètè lọ lọ́la.
Wo, ẹ̀rù àwọn olówó yẹn ń bà mí. Mi ò mọ nǹkan tó ní lọ́kàn tó fi kówó orí eléyìí tó fi kó fún mi láì ṣiṣẹ́ fún un. Ṣé mo mọ ohun tó ní lọ́kàn? Ah.
Kò sí nǹkan kan tó fẹ́ ní lọ́kàn ju pé Ọlọ́run rán sí wa lọ. Ṣé bẹ́ẹ̀ iná lẹ máa ń gbàdúrà lálẹ́ tá a bá fẹ́ sùn pé kọ́lọ́run aláàánú sí wa o, kó gbé wa pàdé aláàánú, aláàánú dé lóde, ìṣàfẹ́ fọwọ́ ara wa ti dànù ni. Ẹ má jẹ́ àfọwọ́ ara wa ká fi kó fàdànù náà.
Ṣùgbọ́n tí n bá ti máa lọ, màá jẹ́ kí atẹ́gùn kó fẹ́ sí owó yìí náà. Ẹni tó fún mi lówó lénìí kí n tó wá pè láàárọ̀ ọ̀la. Ah ah, ṣé kò ní máa ro bákan bákan sólùwẹ̀? Ah.
Ó dà, mo ti gbọ́ bẹ́ẹ̀ báyìí, ìfẹ́ náà ni. Àmọ́ ẹ má jẹ́ ká jáfara lórí ẹ̀. Ẹ má yẹ ká tẹ́gùn fẹ́ sí ju bó ṣe yẹ lọ, ẹ má yẹ kó tutù jù. Ká tètè híìtì ẹ̀ bó ṣe ń gbóná yìí ni.
Ó dàbẹ́ bó ṣe ń ká ẹ lára ló ń kèmí náà lára. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, owó yìí, àkọ́kọ́ gbádùn ara wa ní owó yìí náà. Ó ti ẹ bẹ́ẹ̀ yẹn. Ṣé ó ti pẹ́ tó ti ń fowó ọbẹ̀ lẹ̀, but èmi náà mo á fi baba ńlá owó ọbẹ̀ sílẹ̀ lẹ́nu.
Báwo?
Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Ah, ẹ ṣe bọ̀kọ̀tọ̀ onígbà awẹ́ kó oríṣiríṣi kó wà ń bẹ̀ ká tiẹ̀ gbádùn.
Ó ti yé mi.
Ẹ́ ó ti yẹ àkóónú ilá alásèpọ̀ pẹ̀lú pàdé mi ń gbó pátá máa ń jẹ ní gbogbo ìgbà yẹn.
Ó ti yé.
Ẹ́ aya mi, ẹ́ gbogbo àkúkú dáa.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ah, ara jẹ̀ tuntun yàn díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí ó. Eléyìí máa wà ga. Eléyìí máa wà ga o. Báwo ni olówó ṣe máa kárí bọnú? Tá dorí kodò tá máa ronú. Olówó.
Ó sọ èmi náà o. Nígbà tí mo débẹ̀, bàbá yìí kò tiẹ̀ ṣeré sókè bá mi sọ̀rọ̀. My dear, kò tiẹ̀ mọ̀ pé èèyàn kankan wà lọ́dọ̀ wọn rárá. Kò attend sí mi. Ṣé o dẹ̀ wò pé mi ò fẹ́ lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ìwọ ló jẹ́ kí n lọ.
Àmọ́ ẹ má jẹ́ kí ìyẹn domi tútù sí yín lọ́kàn. Ẹ má jẹ́ kó dárẹ́wẹ̀ sílẹ̀ fún yín. Ẹ wò ó, a máa takú síbẹ̀ ni o.
Well, èmi ò doubt ẹ, but pé kémi lọ yẹn, mi ò ní lọ mọ́. Mi ò wá lè sọ tó bá pè mí o. But mi ò ní dánú lọ síbẹ̀.
Ẹ má máa ṣàgídí tálíkà. Ẹ má máa ṣàgídí tálíkà, a máa ti ṣe bọ̀kọ̀tọ̀, a máa ti jẹun, a máa ti fowó jẹun.
A sì máa continue pẹ̀lú ilé alásèpọ̀ àtọbẹ̀ gúre wa.
Ẹ́ ah,
Yes. Yeah.
dáhùn.
Ee, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ o. Ọmọ dẹ̀ ti sọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe náà.
Babe, ọ̀rẹ́ ò yé mi náà, ó kàn ń pòwe oríṣiríṣi òwe látẹ̀kàn. Just go straight to the point. Kí ló ń try láti sọ?
Tẹ̀sí, ọ̀rọ̀ mi yé ẹ náà. Ẹ ìwọ náà wò ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin tó fi délẹ̀ karùn-ún. Jọ́ náà. Oró tó dá àwọn ìyàwó Daniel yìí ti pọ̀ jù, ó dẹ̀ jọ. Obìnrin lèmi náà, ó dẹ̀ jọ́ náà.
Oh, ibi tó ń lọ nìyẹn. Ah. Mo rí pé o mọ nọ́mbà ká dáadáa. Ṣèbí èmi ni mo gbà ẹ́ láyè láti máa ka nọ́mbà. Mo wá fẹ́ kó mọ̀ pé iṣẹ́ tó gbà yìí kò ní lópin o. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Torí tí Daniels bá sọ pé òun máa máa fún wọn lóyún, èmi náà ò ní stop láti máa kà score.
Dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ o. Mo sọ tèmi o.
Ẹ kúlé o.
Ah, wo, Ọlọ́run máa bá mi kẹ́ ẹ. Ó dáa tó dé o. Wo ọ̀rọ̀ tájọ sọ yẹn, ó ní mò ń bọ̀ rẹ̀ sọ o. Ó ní unlimited ni, ipò òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bá sọ̀rọ̀.
Tẹ̀sí ọ̀dájú ni ẹ́. Kí ló lè tó bẹ́ẹ̀? Kí ló dé? Obìnrin márùn-ún ó ti tó. Ẹ wá gbà mí.
Oh, so ẹ ti jọ jókòó, ẹ ti ṣe meeting lórí ọ̀rọ̀ yìí.
Ṣé kò mọbìnrin yìí kóun náà?
Kì í ṣe fault yín now. Ó ti wá yé mi. So ẹ̀yin méjèèjì ti jọ jókòó, ẹ ti ṣe meeting, ẹ ti table ọ̀rọ̀ yìí, right? Ah, kì í ṣẹjọ́ yìí. Ṣe bẹ́mi tí mo bọ́ aṣọ mi, tí mo fi ìhòòhò mi hàn yín, òun ló fà á. Kò sí wàhálà. Are you even in my shoes? Ṣé mo nǹkan tí mò ń feel? Are you even in my situation? Ṣé mo bí tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀?
Ẹ mọ impact nǹkan tí Daniel ṣe fún mi. Torí pé ẹ̀yin kọ́ ló ṣẹlẹ̀ sí. But no problem, àgbélébùú mi màá gbé.
Ṣebí mo sọ fún ẹ, kò ní jẹ́ ká sọ. Àti pé ìwọ gan, ṣé mi ò kì í dúró tí ò bá wà kọ́ máa sọ̀rọ̀ ni. Ẹ́ à
Jọjọjọjọ, tá a bá bá a sọ, tá ló tún fẹ́ bá a sọ?
Ẹ ṣó jẹ́ wàá gbọ́ ni, ṣó gbọ́ ni?
Ó máa gbọ́ o.
Ah, ó dáa.
Ó máa gbọ́.
Bí wàá lọ lògùn fún tó fi máa gbọ́.
Wàláì tipátipá ó máa gbọ́. Ó ti pọ̀ jù.
Ẹ wo, bàbá mi, ẹ ní bínú sí mi ni o. Ṣé rí ìjọ tẹ wá síbí yẹn, mo gba ìròyìn ìbànújẹ́ kan ni. Wọ́n ní ọmọ mi kan ṣoṣo tí mo bí, ó fẹ́ lọ ṣẹ̀wọ̀n.
Kí ni wọ́n náà ṣe sà?
Ah, bá ṣe ń bí ni nìyẹn o. Wọ́n ní òun àti lady kan ló ń fẹ́ra wọn. Wọ́n dẹ̀ sọ pé ó fẹ́ fẹ́ ni. Ipé ó dẹ̀ ti fún lóyún. Wípé lady yẹn wá kú sínú ilé ẹ̀. Ìgbà táwọn ọlọ́pàá máa ṣèwádìí lọ ṣèwádìí bọ̀, wọ́n ní poison náà fún jẹ. In fact, apá mi jábọ́ ni o. Apá mi jábọ́ ni o. Ọmọ mi kẹ̀ní kò jẹ́ kí n mọ̀ wípé òun ní lady kan tóun fẹ́ fẹ́ débi pé òun ti fún èèyàn lóyún. Ìgbà tí wọ́n fi ìròyìn yẹn tó mi létí, ah, mi ò mọ nǹkan tí mo lè ṣe. Mi ò mọ nǹkan tí mo lè ṣe.
Kí wá ní ọ̀nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó ń sọ pé ó wà ní wípé tí n bá rí èèyàn tó lè bá ṣẹ̀wọ̀n yẹn títí dìgbà tá a máa fi ṣe appeal lórí case yẹn. Wọ́n dẹ̀ sọ pé ẹnu òfìfo ń dún yànmùyànmù. Mo wá wò pé, ah, tí n bá tẹ̀lé èèyàn kan, mo ṣetán láti fún onítọ̀hún ní ₦20 million kó kàn fi bá ọmọ mi ṣẹ̀wọ̀n yẹn ni. Gbogbo èyí tó máa lò ńbẹ̀ náà ò dẹ̀ ju bí oṣù 3 lọ, tí appeal máa fi through. So èèyàn yẹn ṣá ni mo ṣá ń wá kiri pé, ah, tí n bá rí, gbogbo èyí tó máa lò ńbẹ̀ ò ju bí oṣù 3 lọ tí máa fi push in fún appeal. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí gan, 8 years náà sọ pé ká máa wò. Wípé kò tẹ̀ wá nílò 8 years yẹn. Tá bá ti rí, tá ti ṣe àwọn ètò kan, bí oṣù 3 ṣá, bí oṣù 3.
Ṣé ẹ dẹ̀ feel pé ó possible ṣá?
Ah, ó possible dáadáa. Ó possible just 3 months. Ká fi ṣe appeal lásán ni.
Nǹkan tẹ́mi fi béèrè ìbéèrè yẹn ni pé kó má dàbí pé bóyá wọ́n ti take picture ọmọ yín yẹn pẹ̀lú ẹni tó máa replace ẹ̀ kí ó kó máa lọ contradict ara wọn or something like that.
Ah, ṣebí èèyàn kan ló fi picture síbẹ̀. Èèyàn kan náà ló lé, òyìnbó tó ṣe pencil ló ṣe eraser, bàbá mi. Kì í ṣe nǹkan tó le. Kì í ṣe nǹkan tó le.
Continue.
Kí n ṣọmọdé o.
Ìwọ náà rí bẹ́ẹ̀ pé kò ń ṣọmọdé owó. Ah, màá ṣe o.
Ẹ máa ṣe kí ni?
Ah, màá lọ sí ẹ̀wọ̀n yẹn.
Ẹ gbà mí. Ẹ máa lọ bọ̀.
Màá lọ ẹ̀wọ̀n yẹn sẹ́.
Ṣé mo nǹkan tẹ̀ ń sọ ṣá?
Ah, mo mọ̀ o.
Ẹ fẹ́ torí ₦20 million bà orúkọ ara yín jẹ́.
Ìbàjẹ́ kọ́ yìí.
Lóòótọ́ ni mo mọ̀ pé owó yẹn pọ̀, àmọ́ kò tó torí.
Ó tó.
Orúkọ la pè é.
Ó tó ìtorí mọ̀ ẹ̀díà. Ọgbọ́n ọdún tí a ti ń jìyà bọ̀. Tí 20 million tó wá wọlé. Ní tọ́lọ́run rán sí wa pé kó ṣe wá lóore nìyẹn. Ọ̀nà tó bá wọlé nìkan ṣo ni ọ̀nà ríra. Ó ti yẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n a máa gbà bẹ́ẹ̀ náà ni. Ah, òótọ́ ló gbọ́ ẹ̀, mò ń lọ o. Mò ń lọ.
Ń lọ bo.
Ah, mò ń lọ ẹ̀wọ̀n.
Èdè sọ bẹ́ẹ̀ pé ń lọ Mẹ́ka ẹ fẹ́ bọ̀.
Ṣé o rí ẹ̀wọ̀n eléyìí? Ó yàtọ̀ sí àwọn ẹ̀wọ̀n tí àwọn kan ń ṣe pé rọ́ọ̀bù ó ṣe kinní. Ẹ̀wọ̀n mùdùmùdù lélẹ́yìí tí máa dé tí máa bá nǹkan.
Ní kíni?
Bẹ́ẹ̀ ni, mùdùmùdù.
Mùdùnmúdùn.
Ah, tí ọ̀gán tó máa fẹ́ lánú ẹ̀. Ìtorí mi bẹ́ẹ̀ ni, ìtorí mi àti ẹ la jọ ń ṣe.
Níyàwó ẹlẹ́wọ̀n.
Ìtorí mi àti ẹ ni mo ti fẹ́ lọ ṣẹ̀wọ̀n yìí.
Kí ni sọ yìí báyìí? Wọ́n á máa pè mí níyàwó ẹlẹ́wọ̀n kó yé mi ní torí.
Ẹni mélòó ló mọ̀ pé mo lọ ẹ̀wọ̀n? Ẹni mélòó ló mọ̀ pé mo lọ ẹ̀wọ̀n?
Mr. Ọlátúnjí Táíwò.
Yes, lawyer.
Ẹ kú ìjókòó.
Ẹ̀ka ẹ ǹlẹ́ ma.
Ẹ kú ìjókòó, sir.
Ẹ ǹlẹ́, my lawyer.
Ó ní reason tí mo fi invite yín wá sílé mi. Reason tí mo fi invite yín ni pé nípa document yẹn tẹ́ fẹ́ sign.
Okay.
Mo fẹ́ kẹ́ rò ó dáadáa. Mo fẹ́ kẹ́ lọ ní àròjinlẹ̀. Kẹ́ tó tọwọ́ bọ̀ mí.
The lawyer.
Yes, sir.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín.
Gbogbo ilé àtọ̀nà yín, Ọlọ́run á bá yín tó ṣe.
Àmín.
Mo mọ̀ pé torí tèmi náà ni ẹ ṣe ń sọ gbogbo eléyìí, it's because of my future. But mo ti rò ó, mo ti rò ó dáadáa. Mo ti digest ẹ̀ láti ìgbà tí wọ́n ti sọ fún mi, mo ti rò ó bí mo ti ń ṣe gbogbo ẹ̀. Ṣé wọn pé I'm a learned person. Èmi náà mọ gbogbo all what it takes. Ṣé you understand? Please, kò sí wàhálà.
Lóòótọ́, èmi náà mọ̀ pé ẹ kàwé, ẹ dẹ̀ understand nǹkan tẹ́ fẹ́ ṣe. But I still want you to think about it. Kẹ́ rò dáadáa, kẹ́ ní àròjinlẹ̀ dáadáa. As a lawyer, ṣe mọ̀ pé iṣẹ́ mi ni kí n sọ fún yín pé, ah, okay o, nǹkan tẹ́ fẹ́ ṣe yìí o, báyìí ni kẹ́ ṣe ṣe o, báyìí kọ́ ló yẹ kẹ́ ṣe ṣe o. Ẹ lọ ní àròjinlẹ̀ o, ẹ rò dáadáa because document tá à ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá ti sign ẹ̀, kò ṣe yí padà rárá rárá. Kò sí nǹkan náà tí ì bá ṣẹlẹ̀, kò sí nǹkan náà láyé yìí tó lè ṣẹlẹ̀, kò ṣe yí padà o. Ó máa better kẹ́ lọ rò dáadáa kẹ́ tó sign document yìí. Reason tí mo ṣe ń advise yín ni because èmi fúnra mi mo mọ̀ yí pé document yẹn tẹ́ bá ti sign ẹ̀, there is nothing like going back. Final nìyẹn tẹ́ bá ti sign ẹ̀. So I want you to think about it very well before you go ahead.
Ẹ ṣé, lawyer. Mo really appreciate yín. Then mo dẹ̀ mọ̀ pé as a professional lawyer, ẹ ń ṣe eléyìí náà so láti lè protect iṣẹ́ tí yín náà ni. So mo really appreciate. Ṣé ẹ mọ̀ pé a kì í ti ẹsẹ̀ bọ odò ká tún máa kígbe òtútù?
Bẹ́ẹ̀ni.
Mo ti wo gbogbo ẹ̀ pátápátá. Mo ti wò ó tinú tẹ̀yìn, mo ti gbé with all my mind and everything, with all the brain that God given to me. Mo ti wò ó pé kò sí nǹkan tí mo lè ṣe. That's it.
Okay. Nígbà tí ẹ ti take decision yín pé the only thing you want to do is to sign the document. There is no problem. There is no problem, but the only thing we a máa ríra ní ọ̀túnla, màá fẹ́ ká pàdé lọ́túnla.
Ọ̀túnla?
Bẹ́ẹ̀ni sir.
Okay.
Ọ̀túnla, yeah, màá fẹ́ ká pàdé lọ́túnla.
Ẹ ṣé ma. Very grateful.
Ah, the love.
Ah, ẹ rọra sir.
How are you?
Oh, sir, ó wá ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ.
Kí tún nìyẹn, lọ́yà?
Àti bá màá yẹn sọ̀rọ̀, ó dẹ̀ ti accept nǹkan tá a fẹ́ kó ṣe.
Oh, thank God.
But ẹ̀yin náà gbọ́dọ̀ fulfill part ti yín o.
Lọ́yà, lọ́yà. Nǹkan kékeré nìyẹn. Nǹkan kékeré lówó. Of course, you gbọ́dọ̀ fulfill ẹ̀ as long as tó bá ti fulfill part titi ẹ̀. It's okay. It's okay by me.
Kò tẹ̀ wọ́n ní choice, wọ́n ti gbà already, so there's nothing much. So.
Kò ṣáà ṣe pa force àbí?
Ah, no, no, no.
Ah, it's okay.
Can I have your documents?
Okay, no problem. Okay, have it. Kò sí rẹpẹtẹ mọ́ àbí?
Nothing, sir.
Or is there any other thing?
No. Mo ti bá sọ̀rọ̀, ó ti gbà, so there's nothing again. Àbí kí la tún fẹ́ máa, ó ti accept now.
Okay, thank God. Yeah, yeah.
Oh, yes, sir. Okay. Hold on, sir.
Okay, see you. Màá pè ẹ́.
All right, sir.
Ìjì ti gbé
Ibi ìbàlẹ̀ máa send sí, sir.
Yes, I know.
All right, sir.
But mo fẹ́ go through document yẹn.
Oh, okay, sir.
Dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ iyọ̀.
Sir, ó ṣì kàn tẹ́ máa sign.
Okay.
Mo expect pé kẹ́ ti mọ̀ since then pé.
Ẹ̀gbọ́n ta ló fẹ́ òṣì láyé kọ́rí.
Oh, okay. That's fine.
Ẹni ìṣẹ́ bá wù ló mọ̀ yọ.
Sir, ẹ ti jẹ́ kó mọ̀ pé from now henceforth, à ń trail wọn.
Mr. Olatunji, ṣé gbọ́ nǹkan tó sọ?
Yeah.
Okay, fine. A sọ pé a ti gbọ́ náà nìyẹn.
Okay, that's fine.
Tó bá máa fi di ọ̀túnla, kí wàá gbowó yín. Ṣé gbọ́ nǹkan tó sọ dáadáa?
Mo gbọ́.
No, I'm under monitoring.
Ó ti yé wọn. It's alright. Ẹ ṣé gan ni.
Thank you, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Ẹ ṣé, sir.
Yeah.
Ó dàbọ̀, sir.
That's okay.
Ẹ jọ̀ọ́, mò ń béèrè Mr. Ọlátúnjí Táíwò.
Ọlátúnjí Táíwò. Nínú compound náà.
Ibi tó ń júwèé fún mi náà ni.
Compound fẹ́ lóòótọ́ sister, bọ̀ mi ò mọ orúkọ yẹn rí rárá, mi tẹ́mi tó ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò rò pé mo mọ ẹni tó jẹ́ bẹ́ẹ̀ ní compound rárá.
Ok.
Ẹ jọ̀ọ́ sister ló dé sọ láwọn béèrè Mr. Ọlátúnjí
Táíwò.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo, láti Labin Company náà ti rán mi sí yín. Bẹ́ẹ̀, ẹ ní sùúrù náà. Lẹ́tà kan fún yín but before that, congratulations.
Ayélujára ni o.
Wow. Lẹ́tà tí mo ti ń retí tipẹ́tipẹ́ leléyìí. Ah,
Tàbá fọ́lọ́ ṣe lẹ́ràn tó dùn jẹ́.
an employment letter, 250,000 and car.
Ó ṣeéṣe ó kó gẹ́ra ẹ̀ láwọn jẹ́.
Oh God, thank you. Ah, kó a ṣe jọjọ́ orú ọjọ́ ẹ̀ ní ilé wa ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ yìí ń kọ́ mi lọ́mìnú, kọ́ mi lóminú.
Oh God. Ah!
Ibi tọ́rọ̀ jókòó kò sẹ́ni lè sọ.
Brother, ẹ ṣé gan-an.
Ibi tọ́rọ̀ yìí gbé lọ kò sẹ́ni lè mọ̀ o. Àmọ́ òbóyé ọlọ́rọ̀ òun ló kún yẹ ká ronú jinlẹ̀ o.
Ẹ̀gbọ́n mi kò fọ́ ní rárá o, torí 20 million ọkọ yìí fẹ́ lọ sẹ́wọ̀n. Tó bá kó lọ ṣògùn owó, ṣé kò bẹ́ẹ̀ tàjú nǹkan tó fẹ́ lọ ṣe yìí lọ? Ọmọ burúkú ara wọn jẹ́.
Àjíkẹ́ rọra, kí ló tó pariwo báyìí? Ṣé fẹ́ káwọn oníbọ̀sì gbọ́ nǹkan tá à ń sọ?
Ṣé kérò sílé ni?
Tí ìbá ti wá kéré sílé yẹn wá ní kó máa pariwo bí ẹni tí pàjáwìrì kí n tiẹ̀ ṣọ́kọ ló fẹ́ lọ sẹ́wọ̀n ní wàhálà ìṣe wá pọ̀ tó báyìí.
Àǹtí mi, àǹtí mi, ṣé ẹ̀wò tí ojú bá tiẹ̀ ń dùn yín, ṣé tí ń dùn yín ni? Ẹ yàn ó, torí 20 million lọ́kọ yín ṣe fẹ́ lọ ṣe wọ̀n. Ẹbí ìké tí máa bá yín gbọ́ gbogbo eléyìí náà.
Kò sí wàhálà, èmi ni mo ẹni tó bá ti fún Ègùn ní ọtí mu á ní give me another tumbler. Ṣèbí mi mo gbẹ́jọ́ mi wá báyìí? Mo ṣe ṣí ẹnu bí wèrè tó ń sọ fún mi pé ṣé tí ń dùn mí ni, ṣé mi ò gbọ́ nǹkan tèmi ń sọ ni? O ò lẹ́kọ̀ọ́ Àjíkẹ́, o ò lẹ́kọ̀ọ́ rárá. Mo mọ̀ pé tara mi ló ń bá mi sọ, àmọ́ ó ní bí èèyàn ṣe ń bá gbàlagbà sọ, ṣé orí ò pé ni?
Ẹ̀yin náà lẹ fà á náà. Ẹ ṣe máa ní kọ́kọ́ yín lọ ṣẹ̀wọ̀n torí 20 million, kò make sense létí.
Mo ní kó lọ ṣẹ̀wọ̀n yóò ló decide láti lọ ṣé mo ti bá sọ títí kò gbọ́. Ẹ ṣé kí n wá para mi ni àbí kí n pa mi Àjíkẹ́? Kí ló ń sọ? Nítorí tí wàá dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Iṣẹ́ tó ti ń wá láti jọjọ́ ẹ̀ tó ti poye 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 tó ti para para para. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pé padà ní pé kó wá gbàṣẹ́ yẹn, wọ́n tún fẹ́ fún mọ́tò. Ọdún tó dùn mí jù ní gbogbo ẹ̀yìn yẹn. Ṣó máa fẹ́ fàgbára lọ ṣẹ̀wọ̀n báyìí sí i?
Ọlọ́run, àǹtí mi, ẹni kọ́ dáwọ́ wọn padà. Ṣé wọn lè dáwọ́ padà ni?
Ó ti sáìn bó ṣe wà yìí, bèbè ẹ̀wọ̀n ló wà bó ṣe wà yìí, ó ti ń lọ, kò sí nǹkan tó lè ṣe sí.
Ọlọ́run, àǹtí mi, wọ́n ti sáìn.
Sáìn. Àjíkẹ́ wèrè ní ẹnu, ó yá, ó ti tó, ó ti tó, ṣòtúgbọ́ jẹ́ kọ́rọ̀ mi ta lára àwọn ọ̀bà ó ń ṣí èrè, kí ló fariwo wèrè tó ń pa gan?
Ikú tó bá ti kàn yóò ti kàn mí, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ kó òkun ẹ̀dẹ̀ ní ká má sọ fún yàn, tá bá sọ fún òkè ẹni kí n má sọ, ẹ mọ̀ ní sọ fún yàn, ṣùgbọ́n Ọlọ́run á bá wa, Ọlọ́run á ṣàṣe, Ọlọ́run á ṣòtútù mi bí kí la ṣe bá.
Ó sọ ẹ kí ni tiẹ̀ ń bẹ̀? Ṣé wọ́n lọ pé ń lọ sẹ́wọ̀n ni? Ó ṣe wá ká ẹ lára jọ lọ́rọ̀ lọ. Èmi gan ọmọ rọra ń gbóhùn wálẹ̀ yìí tó fẹ́ fún bí wèrè yìí. Tó fẹ́ jẹ́ kí gbogbo àdúgbò gbọ́ ni? Àbí ẹjọ́ ṣe wá jẹ́ tiẹ̀ tó gbèrò sórí tó tó yìí?
Ẹ má fi àǹtí mi.
Má kò tiẹ̀ bá mi jà ní kúkú ṣe.
Ẹ wò, lóòótọ́ ọ̀rẹ́ mi ní Tẹ̀sí, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá lóòótọ́.
Fine. Kí ló wá dé tó jẹ́ wípé obìnrin tó bá ti lóyún ni tẹ́sí máa pa?
Ah, nígbà tí ìṣe pa jọ ń pa wọ́n. Mi ì mọ orísìí tó fi ń pa àwọn obìnrin, mi ì mọ̀, mi ì mọ̀, mi ì mọ̀.
Ok. Ṣé o lè sọ fún wa pé ibo ló wà báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀?
Ah, ẹ wò ó, lóòótọ́ lóòótọ́ Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. Ṣùgbọ́n ó ti lé ní ọ̀sẹ̀ kan tó ti kúrò ní Ìlọrin. Ọjọ́ tó máa kúrò nílé gan mi ì sílé. Ìgbà tí mo wá délé, mi ì bá ń lè. Mi ì mọ ibi tó wà.
Nǹkan tí mò ń try láti sọ ni pé bóyá o understand ẹ. Bóyá nígbà tó ń lọ, ó sọ fún ẹ, tẹ̀lé mọ́ whereabouts ẹ, that's why tó fi
Kò sọ fún mi. Tẹ̀sí ó dínú gan, kò kí ń sọ̀rọ̀ ẹ̀ fún yàn.
tá a máa fi parí ìwádìí wa. Kò sí àǹfààní fún ẹ láti kúrò níbí báyìí.
Ah! Mo dáràn. Mo ti ṣìyàn gbà sílé. Ah! Mo dáràn, àwọn ọlọ́pàá tún dé o. Ọ̀rọ̀ yín ò kì í yá. Ìwádìí lè lọ́dún kó lè lọ́dún 2, ó lè lo 3 pàápàá. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jẹ́ máa lọlé.
Ìwọ fọkàn ẹ balẹ̀.
Ah!
Fún àǹfààní tí a ti ta wa náà ni, tá a bá ti rí, wàá kúrò níbí báyìí, kò sí problem, ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, kò ní pẹ́ rárá.
Ah! Ah!
Iṣẹ́ tiwa náà ni.
Ẹ báwo
Kí ló tó fi wá pẹ́ tó tó yìí? Ṣé o mọ̀ pọ́jọ́ ti lọ ni?
Ọ̀rẹ́ mi, má bínú. Ọ̀rọ̀ tí mo sọ fún ọ yẹn, òun lèmi àtàntí mi jọ ń fà.
Ọ̀rọ̀ tó torí ẹ̀ pè mí lórí fóònù yẹn. Má jẹ́ kí n tàn ẹ́ o. Nígbà tó sọ̀rọ̀ yẹn fún mi, níṣẹ́ lórí bákan lára mi. Báwo làǹtí ẹ̀ ṣe máa gbà kọ́kọ́ wọn lọ ṣẹ̀wọ̀n torí owó? Wọn ò dèrò tọjọ́ ọ̀la ọmọ wọn. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Owó máa tán.
Ọ̀rẹ́ mi, in fact ó sú mi. Tí n bá ní kò sú mi, irọ́ ni mo pa. Kéèyàn torí owó, torí 20 million, èèyàn ní 20 million, kéèyàn torí ẹ̀ lọ sáyìn pé ó fẹ́ lọ báyọ̀ ṣẹ̀wọ̀n. Wàláì, mo ò gbọ́ rí, ọ̀rẹ́ mi. Ah, mo ò gbọ́ rí o. In fact, wọ́n tẹ̀ ní kí n má sọ fún yàn. Ṣùgbọ́n lẹ́yìn ìwọ àti Sister Tóyìn àtọ̀nkù Paul, ẹ̀yin nìkan náà mo máa sọ fún. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan, má sọ fún anybody mọ́ lẹ́yìn ẹ̀yin mẹ́ta yẹ o.
Can you imagine? Àǹtí ẹ̀gbọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ rúnrún ni kò ṣeé gbọ́ sétí. Lóde wa wá dúró wà tó tó yẹn. Jọ sọ fún mi, irú ìtàn wo ló fẹ́ pa fáwọn ọmọ táwọn ọmọ wọn bá dàgbà? Mo béèrè o, nítorí owó, nítorí owó, wọ́n fẹ́ bà ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́. Wọn ò mọ̀ pé owó máa tán. Tọkọ wọn bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó lọ kú sọ́hùn.
Má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ṣáláàjì ti pè. Láti ìgbà wo? Àbájọ tó tiẹ̀ fi kọ dúdú.
Wọ́n ti pè mí tipẹ́tipẹ́.
Ẹ ṣé ká máa lọ àbí báwo ni?
Ó ti yá.
Mo ṣe rò pé kí n jẹun tẹ́lẹ̀. Níbo?
Èmi ò lá gbogbo etí ẹ̀gbọ́n ṣe yìí o. Ẹdún náà, ṣé ká sọ pé torí pé ẹ̀gbọ́n ò lówó lọ́wọ́ mọ́ náà ṣe ń ṣe gbogbo rárá tó ń ṣe yìí? Kẹ́gbọ́n máa lọ ní àwọn máa dúró fẹ́yàn kan ṣẹ̀wọ̀n nítorí owó, èló ló fẹ́ fún wọn náà?
Ọ̀rọ̀ Túnjí ó ti sú mi. Ó ti sú mi o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ṣé tí yóò bá lówó lọ́wọ́, ó ní kó má ní làákàyè ni?
I wonder o.
Àbí kò mọ̀ yìí pé ẹ̀wọ̀n tóun lọ ṣe yẹn, orúkọ burúkú ló fẹ́ gbà? Àmọ́ kàn mí, ìwọ fúnra rẹ̀, ó ti kó òkú o.
Kí ni mo ṣe?
Kí ọ̀rọ̀ yìí tó dà báyìí, ṣé kò yẹ kó o pè mí kó sọ fún mi?
Ah, ẹ̀gbọ́n bá àǹtí mi náà ṣe ń sọ̀rọ̀. Ẹ jọ, ta ló fẹ́ sọ fún mi? Èmi ò gbọ́ nǹkan kan. Ẹnu ọ̀rọ̀ ta ni mo ti ń gbọ́ náà. Ṣé bẹ́ẹ̀ mọ ìyàwó ẹ̀gbọ́n ẹ mọ ìyàwó ẹ̀gbọ́n kó dínú gan, kò ní sọ̀rọ̀ síta. Kò sẹ́ni tó sọ̀rọ̀ kan fún mi. Bí ṣe ń gbọ́ lẹ́nu ọ̀rọ̀ ta sí ni mo wá wò pé ẹ irú eléyìí mi ní gbọ́ kí máa fi tó yín létí ló jẹ́ kí wọ́n bá yín.
Mi ì tiẹ̀ gbọ́rú ẹ̀ rí. Tó bá wá lọ sí ẹ̀wọ̀n yẹn sìn, tó bá padà dé, mo rò pé kò mọ orúkọ tí àwọn èèyàn máa máa pè ń gbòòrò.
Wọ́n pè wọ́n lẹ́lẹ́wọ̀n ni.
Ah, ó ti sú mi o.
Pè wọ́n lẹ́lẹ́wọ̀n ni.
Nǹkan tí èmi kàn fẹ́ sọ ni wípé tí Túnjí bá fẹ́ ba orúkọ ara ẹ̀ jẹ́, kó má ba orúkọ bàbá tèmi jẹ́ o. Lóòótọ́ mo lè jẹ́ obìnrin o, kó má ba orúkọ bàbá tèmi jẹ́ o.
Nítorí nǹkan tí mo ṣe wá bá yín gangan lẹ́sẹ̀ sọ yẹn. Nítorí nǹkan tí mo ṣe dọ́dọ̀ yín òun lẹ ṣẹ̀ṣẹ̀ sọ yẹn. Ẹ wo, ẹ bá mi pè wọ́n kẹ́kì wọ́n lọ. Tó bá wò pé bóyá owó àwọn tí rọra àwọn pé àwọn ò lè jẹ́ èèyàn mọ́ láyé àwọn tó fi fẹ́ lọ ṣẹ̀wọ̀n nítorí owó. Ẹ sọ fún wọn kó má dárúkọ fámìlì tiwa o. Tó bá dárúkọ máa fẹ́ wàhálà o. Èmi ò lè pè wọ́n. Torí lájọ tó ti wá sọ́dọ̀ mi tó ti wá tọrọ owó tí mo ti ní mi ìnínà ti ta sí mi wọ́n. Èmi náà lè ta sí wọn. Àgùntàn tèmi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o. Iṣẹ́ ọwọ́ ọ̀lẹ mi ni mò ń jẹ.
Bẹ́ẹ̀ ni pé mi ì ti ẹ̀gbọ́rú eléyìí rí. Àbí kò mọ ìtumọ̀ kíyàn lọ sí ẹ̀wọ̀n kó padà dé, orúkọ táwọn ayé fẹ́ máa pè ní.
Wọ́n mọ orí wọn ni ò pé.
Ah, ó ti sú èmi o, ó sú mi o.
Wọ́n mọ. Wọ́n mọ. Wọ́n mọ. Mi irú ẹ̀rí láyé mi kí olóńfẹ́ lọ ṣẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n.
Èló ló fẹ́ fún wọn? Èló lówó tó ya pátá ń rí ṣeré nígboro.
Ìjì ti dé, wàhálà ti dé, dùgbàdùgbà lọ̀rọ̀ yìí o. Dùgbàdùgbà níyọ̀.
Bàbá ẹkújọ́ mẹ́ta. Àṣọ́dẹ̀dá bẹ́ẹ̀.
Níbo, níbo, níbo?
Ẹ̀dẹ̀ ní níbo.
Ẹ rántí mi mọ́ ni.
Mi ò mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́ rárá.
Ẹ mẹ̀mí rí.
Mi ò mọ̀ ẹ́ rárá.
Tẹ́ ẹ gbé mi 3 weeks ago, ẹ fún mi lówó.
Rárá. Báwo?
Báwo lẹ ṣe báyìí bàbá yìí?
Mi ò mọ̀ ẹ́ rí, mi ò ń gbé èèyàn kankan, mi ò dẹ̀ mọ̀ ẹ́ rí rárá àtọ̀.
Ẹ gbà mí, ẹ mẹ̀mí rí.
Mi ò mọ̀ ẹ́ rárá.
Á má dá fún yín o.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá mi, bàbá yìí gbé mi ni ní 3 weeks ago, ọ̀ fún mi lówó.
Má
Ẹ̀gbọ́n àbà.
níbo ni mo ti gbé? Mi ò mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́ rí rárá àtọ̀. Mi ò mọ̀ rí.
Ẹ farabalẹ̀, ṣe mo pé bóyá wà yìí. Yálà ti wà ní gbogbo agbègbè, ó ti yé yín sí. Owó tẹ bá ti jẹ́wọ́ ní kẹ ya fún ọ́n sí o.
Mi ò jẹ́ lówó kankan, mi ò mọ̀ rí from anywhere. I didn't know her from any.
Bàbá kí ní méjì yìí lọ tẹ̀ níjọ́ yẹn?
Níbo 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 ni?
Ikọ́ tẹ̀tẹ̀rẹ̀.
Níbo ni?
Bàbá.
Rárá, má parọ́ mọ́ mi, má parọ́ mọ́ mi rárá àtọ̀.
Bàbá, ẹdúró, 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 ẹ jẹ́ kí n bèrè kọ́kọ́ lọ́wọ́ yìí.
Má parọ́ mọ́ mi. Ẹ ẹ̀ mò ń gbọ́.
Ṣé lóòótọ́ ló láìkì kí máa làgbàlagbà o?
Ṣé ìwọ mọ̀ èmi rí?
Kí ló ṣe àwọn ẹkú ní yàrá yìí?
Ìwọ kí
Ẹ̀yà rẹ̀.
ni?
Àbọ̀ kú ní yàrá yìí ẹ̀ ní kú rẹ̀. Àyọ̀ lè jòwú lówó ẹ̀ tún ṣe bí ọlọ́. Màá bójú yín jẹ́ bàbá yàrá.
Yé yé yé.
Ẹ̀ ní kú rẹ̀.
Òun ló kú yé.
Yé ajé o! Ah ah ah! Owó mi dà, yé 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 yé!
Ohun tó fi wà
Ah! Wọ́n ti gbówó lọ o!
lọ́kùnrin
Yé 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 yé! Wọ́n ti gbówó mi lọ o! Ah! Ibo náà bàbá yìí torí Olúwa! Ah ah ah! Whoa.
Ẹ rí pé ìkà ni. Wọ́n gba owó lọ́wọ́ ẹ̀yin lọ́sàn-án. Ẹ wá ń bọ̀ ń bí lálẹ́. Alẹ́ yín lẹ ti wà yìí o, ibi tẹ́ máa wà tẹ́ máa fi darúgbó lẹ wà iṣẹ́ mọ̀ṣá. Wọ́n gba owó lọ́wọ́ ẹ̀yin. Ẹ̀yin gbowó lọ sí báńkì. Kí ló dé tẹ́ gbowó wá bẹ̀ mí kájọ mo bá ṣe máa ṣe owó? Kò ní kan tájọ sọ kí lè fi mọ́ láàárọ̀ yìí. Tẹ wá mówó tẹ wá gbé yẹn lọ sí báńkì tó wá gbowó lọ́wọ́ yín lọ́nà. Ṣọ́rọ̀ lẹ sọ lẹ́nu ṣá.
Fọlápẹ̀, má bínú. Èmi náà mọ̀ pé bó ṣe máa rí nìyí.
Ẹ́
Mi ò mọ̀ pé bó ṣe fẹ́ rí nìyí.
ní 20 million ọlọ́mọdé rẹ̀ ti wá sínú omi. Ẹ̀yin gba dúró owó yẹn, fojú rí irú owó yẹn láyé yín. Ẹ̀ẹ́dẹ̀ finú tán ìyàwó tẹ́ ẹ fẹ́. Kẹ gbé owó wálé àbí kẹ ní kájọ lọ. Mo lè sọ fún yín láàárọ̀, mo ní jẹ́ kájọ lọ gba owó yẹn. Ẹni rárá kí n má wọrí. Kí ní sùúrù dè yín sílé. Mo wá ní sùúrù títí dalẹ́ mi rí yín, mo ti mọ̀ kébí náà lẹ máa wà. Ṣé wà lẹ́wù yìí? Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo. Ọlọ́mọ fìyà jẹ mí o, èmi ò ní báyà kú o. N tó wù yín, òun lẹ ti yàn yẹn, ibi tẹ́ dẹ̀ fẹ́ wà lẹ ti wà yìí. Bí mi ṣe wà yìí, kò sọ̀rọ̀ mọ́ o. Ṣé ti gbọ́ mi? Bí mo ṣe wà yìí kò sọ̀rọ̀ mọ́. Kọ́ tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Ẹ dájú o, ẹ burú gan o, 20 million.
Má bínú.
Má bínú.
Mo mọ̀ pé tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Má bínú. Mi ò mọ̀ pé bó ṣe fẹ́ rí nìyẹn.
Ẹ wo ẹ wo ẹ wo, ṣé gbogbo ọ̀rọ̀ yọ̀yọ̀yọ̀ tẹ́ ẹ sọ yẹn, ara àpò ara yín lẹ̀ sọ sí, kò sí tó kan ẹ̀mí bẹ̀. Ṣé ìjì ayé mi ni mo jí ni mo wà yìí? Ẹ wá fẹ́ kí n darúgbó sínú ìṣẹ́ kí n máa dúró de ìfọ́dún mẹ́rin. Aláyé mi lè dúró orú ẹ̀.
Mo dẹ̀ tún wò náà pé tí n bá gbé wá sílé, káwọn olè máa tún wá lọ ká ẹ mọ́lé. Nítorí ẹ̀mí ẹ̀, nítorí ẹ̀ bó ṣe ń dúró.
Kọ́ka ẹni mọ́lé. Ẹ̀mí ẹ̀ ṣe fẹ̀mí mi lẹ̀ fọ̀rọ̀ sọ́wọ́ Ọlọ́run, kí ló kàn ìpẹ́lẹ́ mi tèmi? Kẹfí mi lẹ̀ pẹ̀lú 20 million, kẹfẹ́ mi lẹ̀ pẹ̀lú 20 million. Kí ló dé yóò dẹ́mi mi dá 20 million? Káyọ̀ bóyá lọ́ọ́ máa jẹ́ kí n kú. Ẹ selfish gan o. Ẹ wá gbowó lọ báǹkì, ẹ fẹ́ lọ tọ́jú ẹ̀ síbẹ̀, kẹ́mi máa rìn kiri, tẹ máa fi dé lọ́dún mẹ́rin, tẹ ti máa darúgbó sí dáadáa, káṣọ wájọ́ tó kò sí 20 million. Kẹwàá láwọn fámìlì kan Èkìtì lẹ́fẹ́ lọ kọ́lé sí.
Ìbádà kò sọ ètò jẹ́ òdodo. Tẹ́sì, kí ni ìdí tó fi ń pa àwọn aláboyún?
Wrong question. Wrong accusation. Officer, mi ò bẹ́ sí títí lọ máa pa aláboyún. Torí aláboyún ò kì í ṣe business mi. Business mi ni obìnrin tó bá lóyún fún Daniel.
Who is Daniel? Àti pé báwo ló ṣe jẹ́ sí ẹ?
Richard Daniel. Olólùfẹ́ mi nígbà kan rí ni Daniel. Ex mi ni. Èmi àti ẹ jọ pàdé. Ó kọ ẹnu ìfẹ́ sí mi. Mo dẹ̀ gbà fún un torí mo nífẹ̀ẹ́.
Daniel presented himself to me as a complete gentleman. Aláìmọ̀ pé ìkà, ọ̀dàlẹ̀ àti èṣù tó ń gbénu ọmọ èèyàn ni Richard Daniel. One, two, three. Three times. Ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo lóyún fún Daniel. Ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ ni Daniel fi ọgbọ́n àrékérekè àti ọ̀rọ̀ tútù tàn mí láti ṣẹ́ oyún yìí tí mo dẹ̀ gbà sí lẹ́nu. Mo gbà sí Daniel lẹ́nu. Ṣùgbọ́n Daniel kọ̀ mí sílẹ̀. Ó já mi kulẹ̀. Ìgbà tó rí pé ilé ọba ti bàjẹ́. Daniel sọ mí di àgbá òfìfo, ó wá sọ èpo ẹ̀pà mi di ohun àìjírí. Ó lèmi náà fi wá wò ó pé ó dáa. Ojú ọba nílé, ojú ọba lóko, gbogbo ibi tí Daniel ń lọ lójú mi ń tẹ̀lé, tí mo dẹ̀ ń ṣọ́ gbogbo obìnrin tó ń lóyún fún. Tán bá dẹ̀ ti lóyún fún, èmi ń pa wọ́n. Yes, I have been the one responsible for the death of gbogbo obìnrin tó lóyún fún Richard Daniel.
Mo mọ bó ṣe ń fi. Obìnrin ní ẹ́, obìnrin dẹ̀ lèmi náà. Ó bá má wàá ṣèdájọ́ lọ́wọ́ rẹ̀. Ṣé bó mọ̀ pa níjọba? Àbí?
Wow, pẹ̀lú gbogbo eléyìí tó sọ sílẹ̀ yìí, ìyẹn ò tí ì túmọ̀ sí pé kò take law into your hands. But nígbà tí ọwọ́ pálábẹ̀ ti ségi ń sìn, ó ti dandan kó fojú balẹ̀ ẹjọ́.
I know. And I am ready to face it.
Àjíkẹ́, sórí ọkọ àǹtí ẹ̀yìn láti ọ̀run wá, ìyá ti bá múlẹ̀, ìyá ti bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n gbé owó fún ẹ ₦20 million. Ó wá sọ wípé àwọn amúrọ̀bà pàdé ẹ lọ́nà, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. Ó rí pé lórí burúkú gidi ni. Tó dẹ̀ tí mo kó máa ṣẹ̀wọ̀n ẹ̀, ó wá lọ gbowó lọ́wọ́ ẹ̀. Jọ kí wọ́n ní kí lè rí ẹ̀ gan.
Ọ̀rẹ́ mi, kí ló ń sọ yìí? Jẹ́ ká bá ṣaran wí, tí ó bá ṣe ń pẹ́ ẹ̀gbọ́n mi gangan ni bàbá wèrè. Ṣé wọn ò rí young boy ilé ibi táwọn young boy tó pọ̀ sí tó lọ fẹ́ bàbá tó yẹ pa ayé wọn ti bàjẹ́ tí wọn lè ṣoríire mọ́? Ṣé mo pé bàbá yìí ò lè ṣoríire mọ́ ni? Tẹ́ lọ kí àgbàlagbà mọ́lẹ̀ tẹ́ gbé yẹn sábẹ́. Olórí burúkú làǹtí mi.
Ò ní kí ló tiẹ̀ wá ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ tó wà ní àǹtí aláǹtì. Níbo ni kò ti bẹ̀rẹ̀ láìfún wọn? Níbo ni kò ti bẹ̀rẹ̀ ẹ́?
Wo ọ̀rẹ́ mi, ìwọ ló ń kànú wọn. Àwọn ogun kànú ara wọn tó ṣe wà yìí. Tó bá ṣe wọn ni kò ṣe ṣọ̀rọ̀ ara wọn kò káyé Ọlọ́run.
Ju gbogbo ẹ lọ, ju gbogbo ẹ lọ, ẹ tètè lọ mú ọkọ àǹtí yín o.
Mú wọn lọ síbo.
Tó bá sá lọ.
Sá lọ síbo.
Ó dàárọ̀ nìyẹn. Kó má yẹ pàǹtí ẹ ló máa padà ṣẹ̀wọ̀n.
Máa gbọ́. Ẹni tó yẹ pé ó ti wà nínú kírímọ́njẹ. Kí ni mo sọ fún ẹ? Ó ti wà nínú kírímọ́njẹ. Àwọn tó kówó fún báyìí wọ́n ọ̀dẹ̀ yìí lẹ́yìn ẹ̀. Wọ́n ń tírèsì ẹ̀ káàkiri báyìí ni. Wọ́n ti mú un látànà.
Bó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́.
Ó ti ń ṣẹ̀wọ̀n báyìí, ó ti ń jẹ̀wà báyìí. Ìjọba mú ẹ. Ìjọba ṣó mọ̀ pé ìjọba amúnimóògùn ni wọ́n ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Amúnimóògùn ni wọ́n.
Ló bá parí.
Ó pẹ́ kó tó mú wọn, ibẹ̀ lọ́ máa kú sí.
Ló bá parí.
Ẹ̀gbọ́n mi á lọ wá young boy. Ẹ̀yin tẹ́ dì síwájú tẹ́ dì sẹ́yìn. Ẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ayé la kọ́ máa yẹ ká tó ṣú ọ.
Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni, ṣé kọ́ já ìtọ́ ló fi àbúrò àṣẹ fàájì?
Fàájì yẹn ló máa fẹ́ pè.
Fọwọ́ rẹ̀ ṣera ẹ, fọwọ́ rẹ̀ bù kó fọwọ́ rẹ̀ ṣera ẹ, yé pa. Ọlọ́run o, ṣe rí ẹ báyìí kí n tàn yìí, ayé dùn jẹ jìyà lọ. Ọlọ́mọ àyíká jẹ̀yà.
Àmín, àmín.
Àmì o, òdodo àdúrà ni. Ìgbádùn ló make sense. Ó dá mi tiẹ̀ rántí pé mo ti jìyà sẹ́yìn mọ́ Ọlọ́run.
Long story ló.
Nǹkan tó wà nílẹ̀ yìí tó bá ń gbọ́ ó pọ̀,
Wo ọ̀rẹ́ mi sórí tí bá tiẹ̀ ti kọ́kọ́ rí ẹ báyìí inú mi máa ń dùn.
Bàjẹ́.
Àbí Ọlọ́run ẹ̀ wà bẹ́ẹ̀.
Ẹ̀bẹ̀ kan mo tiẹ̀ wá bẹ́ẹ̀, ṣó rántí ọmọ tó rìn lọ tó sàn kan lọ ń gbà kan nu Báíbù? Ọlọ́run, mo ti sọ kó padà.
Ṣé ìyẹn prodigal son?
God bless you, ọ̀rẹ́ mi, I swear, mi gangan ni.
Ó ti sọ̀rọ̀ ẹ̀dọ̀ mo nínàkúnà nú báíbù.
Ọlọ́run.
Ẹ kò sí wàhálà, kò sí bóbìnrin náà ṣe máa gbúrò owó tí ò ní change voice. Ẹ máa change voice, ṣe bóbìnrin ló bí mi. Ṣé rí, ẹ má yẹ kí n tàn yín. Mo lówó lọ́wọ́. Eléyìí kọjá pé ó fẹnu ṣe, ó kàn ń sọ̀rọ̀, owó wà ńlẹ̀. Tẹ́yìn bá fẹ́ mọ tí mo sọ, mo lè pa ayan tí máa pa máa tọ́ ọ.
Ọ̀rẹ́.
Dé last bus stop tó bá gbọ́ ibi ni mo máa kú sí.
Ẹ dúró ló ẹ lọ ẹ wá ẹ wá ẹ wálé ẹ wálé.
Àbí ló wá ṣẹlẹ̀? Ó dẹ̀ rò pé ó ti clean gbogbo ẹ̀.
Ẹ lè rí stain ẹyọ kan báyìí lọ.
Mi lè rí. Ẹ kí ló wá ń ṣẹlẹ̀, kí ló fẹ́? Ah, sórí ẹ pé ṣá, àwọn wo làwọn sàáwù ẹ̀ ń bí?
Ṣé òun kọ́ ta? Ṣiṣẹ́ tiẹ̀ wà ń bí ni.
Kí ló ń gbẹnu sí, kí ló ṣẹlẹ̀? Wá. Òkè ìwọ náà mọ̀. Ah, ẹ̀gbọ́n kan tó sọ.
Kí ló wí?
Àrà orí ọmọ yìí ti yí o. Ó ní ẹ̀gbọ́n ẹ̀kọ́ sábà ń wá béńbé. Ṣé kò mọ̀ pé tó wà náà kọjọ́ ro ní béńbé ni? Tí bá fún ẹ 1 million mi tí mọ̀ pé mo náwó.
Ọmọ ó dàpọ̀ ọmọ bó ṣe ń lọ.
Yé, mo jẹ́rìí ẹ.
Mi ṣeré.
Mo jẹ́rìí ẹ.
Àti bá ń gbọ́ kí mò ń ṣí è.
Mo jẹ́rìí ẹ.
Ìwọ náà lákàntì.
Tẹ àkáǹtì ẹ síbẹ̀.
Ìwọ náà lásà. Ọmọ kan tó ń jẹ́ àṣà.
Tálíkà náà ní àkáǹtì, kí lẹ̀ ń sọ yìí?
Nǹkan tó ń ṣẹlẹ̀ sí tí ò yẹ yìí ni pé anytime tọ́lẹ̀ mi bá ti gbọ́ pẹ́, tí client bá ti sanwó tó bá ti dún gbàgán gbàgán, àwọn àbí àbínú mi máa dùn ṣáà ni.
Ọlọ́run.
Bóyá wàá sìn, ó ti gbọ́ pé àwọn client tún sanwó wọlé.
Irọ́ ẹ wo ẹjọ́ nítorí Ọlọ́run.
Ọlọ́run.
Yé.
Yé.
Sori máa kí n tún ẹ̀.
Ẹjọ́ nítorí Ọlọ́run.
Sori máa kí n tún ẹ̀.
Ìwọ máa ń lọ jàre à.
Ọ̀gbẹ́ni ṣùgbọ́n bá tiẹ̀ lọ́nà bí ìrírí bí sẹ́yìn owó.
Jọjọ.
Ọlọ́run.
Ó dàbọ̀.
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Mi tí ṣe tí wọ́n fi lè gborúkọ mi sí gbogbo pépà. Ṣó ti ẹyin tí mo dẹ̀ lè ṣe náà ni pé kí n kẹ̀yìn méjèèjì mọ́lẹ̀ níta gbangba báyìí. Orúkọ mi á wọ̀lú àwọ̀ gbogbo ẹ̀. Wọ́n lè mọ̀ pé Ọ̀gbẹ́ni ṣéǹjì wà lẹ̀.
Mi ò sá, èmi kò sá.
Ṣẹ́yìn bẹ̀rù ọ̀dà kò lè 20 5 million.
Oyè.
20 5 million.
Ọ̀rẹ́ mi mà bẹ́ẹ̀ dúpẹ́ o. Ẹ́ wo ajá tó relé ẹkùn tó bọ̀, ó yẹ ká kí kú oríire o.
Wo èmi gangan lọlọ́pẹ́. Èmi báyìí ló yẹ kí n gbàlù, kí n máa jó, kí n máa dúpẹ́. Ah, ọ̀rọ̀ tí èyí mọ̀ wọ́. Àwọn ọlọ́pàá ẹ̀ ya wèrè o.
Ní gẹ́gẹ́ àwọn ọlọ́pàá wo ló ya wèrè kí ni? Jọ torí Ọlọ́run, ìgbà tí mò ń sọ fún ẹ ṣé o gbọ́? Ẹ ṣebí wọn ló gba tẹ́sì sílé, ọ̀rẹ́ ẹ jẹ ni, aláṣìírí ẹ.
Ah, ayé le o, ìbò sí o. So Tẹ́sí ò kì í ṣe ọ̀rẹ́ ẹ̀ mọ́ báyìí. Ah,
Èmi sọ pé kì í ṣe ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ wa ni.
ọwọ́ epo ti yé mi.
Rárá o, wo mo ṣàbẹ̀ dúpẹ́. Ká ní pé tẹ́sì, ká ní wọn ò rí mú ni. Wo kọ́ tí wọ́n bá ṣe fún ẹ, sórí bẹ́ẹ̀ ni wàá máa gbé.
Wo Ọlọ́run ọba tí mò ń sìn báyìí kò kí ń fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọlọ́run tó yọ mí yóò ní màá máa gbégbá ọpẹ́ fún títí láì. Ah, Olúwa o ṣé o.
Pẹ̀lẹ́ o,
Tó bá mọ tí wọ́n fi ojú mi rí, àwọn ọ̀rọ̀ tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀ tí wọ́n ń béèrè lọ́wọ́ mi pé pẹ́pẹ́sẹ́ o, nítorí pé ó jọ́rẹ́ mi o, mo gbọ́dọ̀ mọ ibi tó ń jẹ́ sí, mo gbọ́dọ̀ mọ ibi tó ń rìn sí o. Ah, orí ló yọ mí.
ìwọ náà rí báyìí. Àwọn ọlọ́pàá tún mọ̀ pé kòríkòsùn ẹni nínú ilé, ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́.
Of course.
Òun náà ló ṣàyọ ẹ́.
Wo Olúwa o ṣé o, ẹlẹ́dàá mi o ṣé o, àdúrà ìyá mi gbà lórí mi. Wo nílé ayé mi, irú ẹ̀ ò jẹ́ ṣẹlẹ̀ sí mi mọ́ láíláí.
Kọ́gbọ́n.
Ah, Olúwa o ṣé o.
Kàn mí, kí ló máa ń ṣe ẹ náà? Mo ní kó lọ wọ Túnjí ní ẹ̀wọ̀n, ó sọ pé ò lọ, mo tún wá pè ẹ́, ò gbé kọ́. Kí ló máa ń ṣe ẹ náà? Ṣé kìí ṣe ọmọ ìyá ẹ ni?
Àǹtí, kí ni mo fẹ́ lọ wò wọ́n fún? Ẹ sọ fún mi, kí ni nǹkan tí mo fẹ́ lọ wò wọ́n fún? Kó tó di pé wọ́n ṣe orí burúkú tí wọ́n ṣe kó tó rẹ̀wọ̀n rè mí ìṣàlàyé fún yín ni. Ṣé mi sọ fún yín pé kí ni wọ́n ṣe máa láwọn fẹ́ lọ dúró fẹ́yàn kan pé àwọn fẹ́ lọ ṣẹ̀wọ̀n? Ẹ wá ní kí èmi lọ wò wọ́n, kí n lè lọ wọ́n, kí n dé kọ́lẹ̀ ní à, èmi náà tún lọ sẹ́wọ̀n àbí? Èmi ò lè lọ wò wọ́n o.
Kàn mí, ọmọ ìyá ẹ ni.
Ẹ kò ní mí nìyí.
Lóòótọ́ gbà tó fẹ́ ṣe kíní gbogbo wa la pawọ́pọ̀ la bá wí. Kò dẹ̀ gbọ́ nìyẹn, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nà. Ṣé wọ́n wà ní débẹ̀ kó lọ wò? Èmi tí mo wá lọ síbẹ̀ ńkọ́?
Ẹ Ọlọ́run máa ṣọ́ yín lọ ṣọ́ yín bọ́ ẹ tún lọ. Bọ́ èmi ò lọ bí kankan. Nǹkan tí máa sọ nìyẹn.
Ó dájú. Kàn mí, ó dájú, kò dẹ̀ kó ṣe báyìí.
Ẹ wo
Ó ní iye kan lábàáhùn, kò ju mẹ́ta lọ nà.
nígbà tẹ́mi ń bá wọn sọ̀rọ̀, kí ló tí wọ́n gbọ́? Kí ló tẹ́yìn ò bá wọn sọ̀rọ̀ ńgbà yẹn? Tẹ̀wá yẹn ṣe sọ yẹn sìn. Ẹ wò wọ́n náà tí ó máa ṣe pé ká ní wọn, ìbò yẹn náà ti gbà lọ́wọ́ wọn yẹn. Àbó yẹn kan náà ti gbà lọ́wọ́ wọn yẹn. Owó tó yẹ kó gbọ́ orú èmi ṣùṣù kan gbé lé mi lọ́wọ́. Igbe gbà o, owó dọ̀wọ́ ẹ o, máa tọ́jú ẹ o. Kọ́ ọ̀ bẹ́ẹ̀ táwọn bá dé látẹ̀wọ̀n táwọn lọ yẹn, wọn ò ní dé bówó. Tẹ́gbọ̀n bá dé tó bá ta sí mi, tẹ́gbọ̀n bá dé tó bá kí mi, máa bójú wọn jẹ́.
Àwa lè torí wípé wọ́n gbé owó lọ ní ọwọ́ ẹ̀ ká sọ pé kì í ṣe ọmọ ìyá wa mọ́ wọn.
Ẹ̀rọ lọ.
Ara mi bù máṣọ. Tó bá ti dé, ẹ sọ fún wọn kó má kí mi o. Tó bá kí mi, màá bá wọn fa wàhálà o.
Kò yẹ kó ṣe báyìí o.
Wọ́n gba dúró owó yẹn lọ́wọ́ dìdìrín wọn, wọ́n tún lọ ẹ̀wọ̀n sàrà. Ẹ wá ní tó bá kí mi, tó bá kí mi, ẹ̀rí nǹkan tó máa ṣe.
Kàn mí, kò yẹ kó ṣe báyìí o. Kò yẹ kó ṣe báyìí, kò síbi tá a fẹ́ tì sí o. Kò síbi tá a fẹ́ tì sí, mò ń sọ fún ẹ o.
Bọ́sítà o, mo ti dé o. Ibi tó rán mi lọ, mo ti dé o. Chief, bọ́tà o.
Ayélujára ni o.
Ìwọ ni mo wá bá o. Chief, bọ́sítà. Chief ńkọ́? Chief ni mo fẹ́ bá sọ̀rọ̀, wọ́n kọ́ mo lọ́rọ̀.
Tàbá sí
Mi ò lọ́rọ̀ pẹ̀lú ẹ̀, my friend.
Ẹ wá ní sùúrù, wọn pariwo bíbá yìí.
Chief ni mo fẹ́ bá lọ́rọ̀, mo ń pariwo níbo? Níbo ilé kí ló kọ́ tí ó tó ní mo ń pariwo ń bẹ̀?
Kí ló fariwo? Kí ló ṣẹlẹ̀?
I don't want to hear your voice. Go and call your boss for me. Give me patience at all. Please, let
ọ̀rọ̀
Mi ò
me see chief.
yìí lọ́mí
understand, mi ò understand kọ́lọ̀ problem
Oh, understand kí ni?
mi lọ́mí.
kí ni kọ́lọ̀ problem?
Kí ló understand? Chief, àṣẹ lè tèmi sí inú gidi lọ́hùn kẹ́tù wá gba owó lọ́wọ́ mi.
Níbi tọ́rọ̀ gbé kọ kò sẹ́ni lè sọ.
Ah, o lè ní o lè ní ìlú àìdẹ́kù.
Ibi tọ́rọ̀ gbé lọ kò sẹ́ni lè mọ̀ o.
Mr. Olatunji, calm down. Calm down. But kí ni ò bá ṣẹlẹ̀ pẹ̀lú ìyà tí mo kọ sí yẹn?
Àmọ́ òye ọlọ́rọ̀ òun lọ́kùn yẹ ká ronú jinlẹ̀ o.
Ẹ tẹ́ ẹ wá lè wá bá mi nínú ilé kájọ sọ débi pé ẹ wá ń pariwo, gbogbo ará àdúgbò ń gbọ́ wa. It's not good.
Kò sí nǹkan kan tá a máa sọ, gbogbo ẹ̀ máa tú síta ni, gbogbo ohun tá a bò, gbogbo ẹ̀ làwọn èèyàn máa rí.
Sir, ẹ jẹ́ kí n dín pẹ̀lú báyìí, ẹ jẹ́ ní sùúrù náà.
Shut up, my friend. I will blow you if care is not taken.
It's okay, it's okay. Mr. Olatunji, look here.
Abeg, don't latújí mi. Don't latújí mi.
Ṣé ká dín pẹ̀lú máa yìí?
Ẹ ṣé nǹkan tẹ́ ẹ ṣe fẹ́ mi, ṣe ẹ lè ṣe fọ́mọ yín? Ṣé ẹ lè ṣe fọ́mọ yín?
Kí ni mo ṣe fún ẹ?
Ah, ẹ ṣé ìwọ ni ọmọ tí mo lọ bá ṣẹ̀wọ̀n?
What is going on? Ẹ kí ni?
Ìwọ ni ọmọ tí mo lọ represent lẹ́wọ̀n? O tún wá ní kí wọ́n á gbowó lọ́wọ́ mi.
Ẹ
Tó dáa bẹ́ẹ̀.
Sir, sir, ẹ jẹ́ kí n dín pẹ̀lú máa yìí náà.
Tó dáa.
No, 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 no.
Tani máa who are you?
Ẹ no, no, ẹ sọ ẹ má lọ síbẹ̀, má lọ
Who are you? Ẹ jẹ́ kó lẹ̀.
If you touch me, I will burn you.
síbẹ̀.
I will burn you alive.
Mr. Olatunji.
You will turn to ash.
Mr. Olatunji. Ẹ ṣe nǹkan tó dùn mí o.
Ah. Yes now, ẹ fún mi lówó. Ìgbà tẹ́ ẹ gbówó fún mi láti lọ bá ọmọ yín yìí ṣẹ̀wọ̀n.
Daddy.
Ẹ gbowó lọ́wọ́ wa jáde, ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ gbowó ni.
Shut up, my friend, get up. I'm not talking to you. You are bullshit.
You're not who are you?
I'm talking to your chief.
Daddy, ẹ ká sọ sà.
How are you, Jọ?
Wọ́n sà.
Ẹ look here.
Ẹ wo, ẹ̀yin náà lè bá a dá sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kéèyàn gbé owó fún mi kó tún wá rún àwọn èèyàn kó lọ gbà lọ́wọ́ mi lójú ọ̀nà. Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Mo lọ bọ́ ohun ẹ̀ṣẹ̀ wọn ọmọ ẹ̀ yìí.
Mr. Olatunji, kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo játijàti yìí náà? Àwọn ará àdúgbò ń gbé wọn lísìn sí nǹkan tó ń sọ yìí náà.
Ará àdúgbò tí gbọ́
Hey, shut that your trap.
gbogbo South Nigeria ni wọ́n fi gbọ́. Ó dìgbà ẹ̀rí inú pépà láàárọ̀ la. Ẹ̀rí inú pépà láàárọ̀ la. Ṣé ẹni lórúkọ tá a fẹ́ protect? I don't have any name to protect again. You have your own name to protect. You see it. Ẹ rán yàn lọ láti wá gbọ́ lọ́wọ́ mi.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ̀yin ò lè burúkú yìí.
Ó dà pé mo gbọ́rọ̀ owó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó gbowó fún mi. Ó gbowó, mo lọ bọ́ ọmọ ẹ̀ṣẹ̀ wọn.
Ẹ ní sùúrù.
Ó gbowó fún mi.
Stop that!
Daddy,
Stop waiting. Don't there's no hidden, no any hidden at all again.
Stop that!
daddy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọkù ẹ̀wẹ̀, ẹ ní sùúrù. Ẹ wí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀.
Kí lẹ mi ṣe mọ̀?
What was it?
Ẹ wá ṣé mo mọ̀ yìí ni kílẹ̀ mí pé mo wí bẹ́ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ kílẹ̀ sọ náà.
Ṣé ẹ sọ ni?
Sọ kí ni?
Kí ni?
Wá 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 wá, nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀ sí wo ẹ̀gbọ́n ẹ̀ bọ̀ wá gbó lọ chief lọ́la.
Ọwọ́ nìyí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọlá ti yá jù.
Bí everything ẹni ṣe mọ̀ bọ́ọ̀lù ló máa jẹ́ náà. Ó mọ̀ pé èmi ò lè lọ ṣiṣẹ́ yẹn, ìwọ náà lè lọ ṣe wọ́n mú ẹ. You understand? Fọwọ́ lọ́mọdé wáyé báwọn guys mi sọ̀rọ̀ máa bá gbowó síta náà, kí ló ṣe é?
Ẹ má bínú jọ, táìmù ló fẹ́ sanwó yẹn lọ́la, táìmù lẹ̀gbọ́n fẹ́ gbowó.
Wá tí bá ti mọ time òun ni bá kọ́kọ́ sọ fún ẹ, mi ò mọ time but wọ́n kọ̀ọ̀kan ní mo fẹ́ kó mọ̀ ní pé èmi àti chief àjọ máa wà láti àárọ̀ títí dalẹ́. So tẹ́gbẹ́ bá yẹn dé gbàgbà báyìí, èmi á máa pè é àbí kí n text ẹ, any one of the two ni máa ṣe fún ẹ náà. Jẹ́ ká gbowó ìsìta kí ló
Ọlá mi.
bọ́bọ́ yìí ronú.
Ọlá. Ọlá mi.
God, oh my God, bọ́bọ́ ìjà ara ẹ̀, ìjà ara ẹ̀.
Ọmọ chance rè o, tí màá ti lówó lọ́la yẹn, ó ṣọ́ mo lè má lówó mọ́ láyé o.
O lè má ní mọ́ láyé láyé, but tèmi ṣe wà, èmi fẹ́ lówó, èmi nìkan tèmi fẹ́ fowó ṣe, tó bá nìkan tó fẹ́ fowó ṣe.
Ọ̀rẹ́, orí mi ti ń jí, mo ti ń kakú. Bí mo ṣe ń ro, mo ti ń ro gbogbo ẹ̀, mo ti ń kakú.
Mo trust. Good.
Gbàgbé. Ṣe bọ́ọ̀là ni? Gbàgbé. Máa rí ìwọ kan ṣé ẹ̀pì ẹ̀ fún mi. Tó bá ṣe ń dé, pè mí. Tó bá yẹ fẹ́ kúrò, pè mí. Fi tó kulẹ̀.
Ó dà ohun tó yín sọ̀rọ̀ ń dà pé èmi nìkan lèmi nídìí owó torí ohun tó ń gègé sẹ́yìn ni.
Mi gègé sẹ́yìn iwájú, mo ń gègé lọ sórí pé mo ti lọ score ni àìwò bá nǹkan kan ni.
So
Gbàgbé. Tó bá ti dọ̀la, ìwọ kan pè mí. Tó bá yẹ dé, tó bá lè fẹ́ kúrò, pè mí. Tó kù kékeré ni. Ọ̀gbẹ́ni jà lọ ṣe fàájì.
Ah.
Èmi gbọ́dọ̀ tó sọ ẹ ò ṣe torí èmi náà ní pé kẹwàá iṣẹ́ ti di ọmọ aláṣẹ jẹ, owó ti di ọmọ aláṣẹ là. Ṣe rí Owó tó pọ̀, owó tó ti ń bá.
Dákẹ́ ń bẹ̀rẹ̀ jàre, owó tẹ owó lọ́pọ̀lọpọ̀ kan ni. Wo onílàkà yìí, wo àwọn tó jókòó síbẹ̀, ṣé o mọ̀ pé wọ́n lè fọṣẹ fún wa ni?
Mi ìṣàkíyèsí.
Torí kí ni? Bí ti báwo?
Ẹ ṣí èrè ni wọ́n ní kàdídé, wọ́n bẹ̀rẹ̀ pé torí kí ni.
Ẹ wá síbà, àánà wá síbà, báwo lẹ máa yẹ kó kàdídé? Ó ní kúrẹ́ fún kọ́tò sọ yẹn o. Ó ní
Ṣé èrè ni?
Filẹ̀ filẹ̀
Bàtà ọ̀gbẹ́ bọ́tà bẹ́ẹ̀ kó ṣì lọ.
àbúrò fúnkún yálà yá ẹ̀ ni.
Torí bọ́ ṣe rí.
filẹ̀ filẹ̀ filẹ̀
Eléyìí ò ti rí ìbínú òdi rí.
filẹ̀ filẹ̀.
Mo máa gbọ́rọ̀ dáadáa.
Àní o filẹ̀, ṣé wò rí pé kúrú lórí ẹ̀ ni? Lórí ẹ̀ kó ṣe wà kú sí wa lọ́rùn wò filẹ̀.
Mo ń gbọ́ nǹkan tó sọ, kó farabalẹ̀ máa sọ̀rọ̀ rẹ̀.
Èmi ni mo má bínú. Ṣe rí ní tí mò ń sọ pa ẹ̀, owó ńlá ni owó tó gọbọi, ₦20 million. Nǹkan tí mò ń sọ pa ẹ̀ nìyẹn. Yes. Ọ̀la lọ́la òde ni iṣẹ́ tí mo dẹ̀ ń sọ̀rọ̀ pa ẹ̀ yìí. Ṣó ti yé yín? Ó fẹ́ lọ gba owó yẹn níbì kan, ₦20 million yẹn. Bí dẹ̀ ṣe ń wò ó ṣe é ṣe kó jẹ́ pé tó bá gbowó yẹn tán, báǹkì ló máa fẹ́ gbé lọ. Gbogbo bí tó bá tiẹ̀ wù tó fẹ́ gbé lọ, ẹ̀yẹn kò bẹ́ẹ̀ mi gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Kì í ṣe pé mi ò lè ṣiṣẹ́ yẹn fúnra mi o. Ṣó ti yé yín? Kì í ṣe pé mi lè ṣe bọ́ ẹni yẹn mojú mi, ó dẹ̀ mojú stone. Ni mo ṣe wò pé kí n bá yìí sọ̀rọ̀ kẹ́ bá mi ṣe.
Ẹ ní sùúrù náà, ní sùúrù. Jọ security wo ló fẹ́ tẹ̀lé máa yẹn gangan? Ṣé SARS ni àbáwọn sójà?
Èdè là ń sọ̀rọ̀ pẹ̀ yìí, SARS bá wo kó mọyán kọ́kọ́.
Màmá, kí SARS tẹ̀lé, kí sójà gọ́gọ́gọ́gọ́ kó tẹ̀lé, máa ebi kú, máa pa ogun ọ̀dànù ni.
Ẹ kò tiẹ̀
Ọlọ́run gbọ́ àwọn yẹn kẹ ọ́ wo.
àní kò tiẹ̀ sọ̀rọ̀ SARS bó ìwà yẹn tẹ́ bá mú 40 kan fún, ó gbowó lọ́wọ́ ẹ̀.
Tí a bá ti wá ṣe ètò bísẹ̀sì tán, èló gọ́gọ́gọ́gọ́gọ́ lówó títí títa wa?
Ẹ ó yẹ kẹ́ ti mọ ẹ mọ̀ pé mi ò kì í fẹ́ kó ogún ológun mọ́ tèmi. Ní tó bá ti jẹ́ tèmi máa yọ, tìtọ̀dọ̀ yín náà máa fún yín ní 70-30 ní.
Ó ní kúre.
Kí ló rí?
Ó ní kúre fún nǹkan tó sọ ẹ̀. Ṣé nígbà tí yàrá ìyá ẹ jókòó sórí bíbá ẹ̀, ó máa lọ fẹ̀ ìrọ́kú wá fún ẹ, ó máa gbówó dé. Tó bá tiẹ̀ bẹ̀rù ọjọ́ orí ẹ tó rò tèmi, wàá ṣáà ro ti ewu orí yàrá ìyá ẹ tó jókòó yìí. Ẹ alágbówó yẹn ni wọ́n tó fẹ́ kó 30 fún ìyá yìí. Ó dájú o, ó dájú o, èèyàn burúkú ni ẹ o.
Ó dàá mo ti yọ náà wòye sọ̀rọ̀, kí ló tó ń ṣe bí olè báyìí? Ẹ kí ló tó ń ṣe bí olè?
Iṣẹ́ kí ni mo ń ṣe?
Iṣẹ́ tá à ń ṣe jẹun
Tí màá ṣiṣẹ́ olè, bọ́ọ̀lù ìfẹ́ wa bá mi bíbà.
Ẹ nígbà tẹ́ mọ̀ pé ṣé olè lẹ́ṣin lẹ́ṣin máa ń mú 70 kémi mú 30. Èmi tí mo mọ bówó ṣe jẹ́. Tí màá ṣe pé bí tó bá yẹ kí mo ní nǹkan tó mo rẹ́ nìkan tó lè ṣe kankan fún mi tójú mi máa fi change mi, ṣé mi ní gbowó yẹn fúnra mi?
lọ ṣe fúnra ẹ̀ gbà yẹn.
Ó mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, gbé òórùn ẹ̀ kó gbà kó máa kó ṣe ẹ̀ lọ bí
Bọ́tà
Ẹ ẹgbẹ́ mi òṣì sàn, kí lẹ wá fẹ́?
mi lè ṣe mọ́.
Ẹ ti mọ̀ pé kò sí pé mi lè bá yín jà náà ni. Kí lẹ fẹ́?
60-40.
Ta ni 60 than 40?
Àwa ní 60 wo ni.
A má ṣe bẹ́ẹ̀ rárá. Má ṣe wo ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ ká ṣe ní 50-50.
Ìyá nǹkan tẹ bá ti sọ ni mo gbọ́, ẹ mọ̀ pé ẹ̀yin ni fáàmì ó ti ṣe yín sìn, ṣó ó tẹ́ yín lọ́rùn.
Ẹ má máa dájú tán
kò sí wèrè, dọ́gbadọ́gba ni.
Ẹ ṣùọ̀.
Àwọn ò kí ń parọ́. Bọ́yì sọ nìyẹn, 50-50 ti dà.
Kò sí problem.
Bóyá tí àti ẹ̀ kọ́kọ́ gbowó dé náà. Ẹ wo ẹ fi báyìí fẹ́ ṣe àìlẹ̀ gbowó dé.
Ẹ mama, ẹ gbádùn ẹ.
So ìwọ lè fọ ẹ̀dá tó dáa gbòòrò. Ìwọ ló rán lọ sí Mr. Ọlátúnjí pé kó gbowó lọ́wọ́ ẹ̀. You.
Èṣù ni, èṣù ni, èṣù ni.
Èèyàn máa níkà o.
Ìwọ.
Ó ẹgbẹ́ báwo ni o ṣe rí ládùúrú gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ? Ládùúrú gbogbo nǹkan ò fọwọ́ bí èèmù ẹ. Kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún ẹ, Stone. So ìwọ ló padà lọ lẹ́yìn láti lọ gbowó lọ́wọ́ Mr. Ọlátúnjí.
Dáàdi, èmi kọ́, èṣù ló lọ, èmi kọ́.
Èṣù rẹ̀ dẹ̀ máa lù ẹ́ pa ni, Stone.
Èṣù yẹn ló máa sìn ẹ́ díẹ̀ wọ̀n. Màá make sure yìí pé o ṣẹ̀wọ̀n 20 million. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ayé mi ò jọ bá mi bẹ dájú ẹjọ́.
Ẹ ti géètì yẹn, tí géètì yẹn fún mi.
Ẹjọ́, ẹ bá mi bẹ dájú. Dájú ẹjọ́.
Ìwọ ní kó lọ gbowó lọ́wọ́ aláàánú mi.
Ẹjọ́, dájú ẹjọ́, ẹjọ́, ẹ bá bẹ̀ wọ́n. Ẹ bẹ ẹjọ́, ẹ bá dájú, èṣù ní èṣù.
Hello.
Èṣù ní dájú èṣù.
Hello. Mr. Ọlátúnjí, ẹ ṣé gidigidi gan ni.
Yes, sir. Ọlọ́run ọba ló lọ́pẹ́, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni o, nítorí pé ẹ jẹ́ kójú tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìran mi ò ṣẹ̀wọ̀n. Àbùkù tán fẹ́ fi kàn mí, tán fẹ́ kó bá mi, Ọlọ́run ò gbà fún wọn. Mo dẹ̀ dúpẹ́ Ọlọ́run wá fi ojú aṣebi wọn, ó jẹ́ ká rí òkodoro ọ̀rọ̀. Ẹ wò ó, mi ò tí bá ní kí n máa dúpẹ́ lọ́wọ́ yín, títí dọ̀la mi ò lè dùn tán. Ẹ ṣé gidi gan, nítorí pé inú mi dùn fún oore tẹ́ ṣe fún mi. Ẹ kú àgbálẹ̀ mi. Mr. Ọlátúnjí, ẹ ṣé rí, òpin ọ̀sẹ̀ tó yẹ kọ́mọ mi lọ ṣẹ̀wọ̀n, òun lẹ gbà wá sílẹ̀.
Yes, sir.
Èmi náà wá fẹ́ yà yín lẹ́nu lópin ọ̀sẹ̀ tá a mú yìí, nítorí pé owó tẹ lọ tìtorí ẹ̀ ṣẹ̀wọ̀n, wọ́n gbà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni, sir.
Gbogbo ẹ̀ ni mo gbọ́. Èmi náà wá fẹ́ compensate yín lópin ọ̀sẹ̀ yìí. Mo ti ṣètò ilé kan sílẹ̀ fún yín. Mo dẹ̀ fi mọ́tò ayọ́kẹ́lẹ́ kékeré kan mo fi tí ń dì pẹ̀lú ₦5 million kẹ́ bá fi wá nǹkan ṣe. Irọ́, ẹ mọ iye ara yín ni, nítorí ẹ mọ nǹkan tẹ́ ṣe fún mi bó ṣe ní weight sí. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Títí tí màá fi jọ́lọ́run pè, màá máa dúpẹ́ lọ́wọ́ yín ni. Ṣé ẹ mọ̀ pé ẹ kó mi yọ nínú ìtìjú ayérayé ni? Anything tí n bá ṣe fún yín, nǹkan kékeré ni èmi kà sí. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan, sir.
Ẹ̀yin lẹ ṣe.
Mo dúpẹ́ dúpẹ́.
Ọlọ́run ló lọ́pẹ́.
Because tí ì bá ṣe pé ọlá Olúwa náà, ṣebí èèyàn ló lọ ló padà báyìí. Àìmọye àwọn èèyàn tó wà lọ́hùn tí ò padà síbí, ọlá Olúwa ni. Mo dúpẹ́ dúpẹ́, sir. Ẹ ṣé gan, sir. Mo dúpẹ́ gan, sir.
Ṣẹ́rí sir, tí daddy mi tí wọ́n bá ṣe ìkan tó sọ pé àwọn fẹ́ ṣe fún yín, tí wọ́n bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ó ti yẹ yín sin sir. Ṣẹ́rí, tí kì bá ṣẹ̀yìn ni mi ì ní rí Fọlápé. Tí ẹ bá mú àtìgbà tí mo ti wá Fọlápé, ìkan tí mo ti rò tẹ́lẹ̀ ni wípé bóyá ó tẹ̀ ti travel out. Ṣẹ́rí, ìkan tẹ́ ṣe fún mi yìí, ẹ wo, mo mọ̀ pé from my own side, sir, màá gbìyànjú láti fún yín ní àwọn owó kan.
Ta ló dá gbogbo eléyìí lẹ̀? Ẹ ṣe bí ìwọ náà ni. O sì rántí Fọlápè. O sì rántí Fọlápè. O ò máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́. Gbogbo wàhálà ọmọ nǹkan tójú mi rí kó tó di pé mo rí ẹgbàá yọ. O kàn kó mi sí yọ́yọ́, kó mi sí wàhálà. Mo wá ń sáré lọ, mo ń sáré bọ̀, mo ń sáré lọ sókè, mo ń sáré bọ̀. O ò jẹ́ kí n fi ẹ̀mí mi sórí òróró. You have problem. You have problem. O mú obìnrin, o bẹ̀rẹ̀ sí ní gba síbí gba sọ́hùn. Ìyẹn wá sọ pé oyún dé. O wá ní kó lọ yọ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Daniel, ẹ̀ẹ̀mẹ́ta lọmọ yẹn yọyún fún ẹ. Ẹ débi pé wọ́n wá sọ pé bóyá lọmọ yẹn máa róyún ní mọ́. Ẹ ṣé nǹkan téèyàn ò bá ní ṣe, ṣé dandan ni kó máa promise empty, kó máa fún ní empty promises ni? Mo béèrè ni. Nǹkan téèyàn ò bá ní jẹ, èèyàn kì í fi irun mú. O tún wá mọ́mọ́ lọ́mọ míì, o gbé yẹn sílé, o gbé yẹn sílé, o fún lóyún, ò jẹ́ kí n gbọ́ nípẹ̀. Débi pé yẹn wá kú sí yẹn, wọ́n lọ ẹ mọ́rin. Idiot. Wọ́n á ṣe Fọlápé, Fọlápé, Fọlápé. Ọlọ́run yọ ẹ́, Ọlọ́run yọ ẹ́, Ọlọ́run kàn fẹ́ gbẹ́, ó fẹ́ tú ẹ sílẹ̀ ni. Béèrè pọ̀ Fọlápé. Ojú fẹ́ lọ́wọ́ yẹn náà jẹ oníranù. Ẹ jọ̀ọ́ jàre, ẹ mo rò bí Ọ̀nà yín because mo fẹ́ lọ fún lunch nísìnyí. Bóyá tí bá ti ń lọ kájọ yà ń bẹ̀.
Kò burú sir.
Ẹ lè wéwọ̀.
Iṣẹ́ òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. Iṣẹ́ òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. A ò lè fi wé ìmọ̀lẹ̀ o. Ó yàtọ̀, ó yàtọ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ìgbà wo lẹ̀dá ronú láì ṣe bí ọ̀rọ̀ ẹ̀dá kan mí lóminú. Ohun tó ń fọ́ni lórí o kò yẹ kó pani lórí bí ata òpin ọ̀sẹ̀ o. Ó kàn mí lóminú ọ̀rọ̀ ayé yìí o. Òkùnkùn kò lè ṣiṣẹ́ ìmọ̀lẹ̀ o. Ẹ̀dá ò máa gbọ́n bí Ọlọ́run. Òun ló kú yé, òun ló kú yé. Ohun tó dé tíbi fi wà nínú ìrẹ̀, òun ló kú yé. Àmọ́ ohun tó ń fọ́ ni lórí ọ, kò yẹ kó pani lórí bí ata